Gbé ọ ga bàbá aláàánú olóore.
Lɛblanunɔ.
Gbọpẹ́ wa.
Yi okpɛ mitɔn.
Gbàyìn wa.
Yi kpikpa mitɔn.
Òpin nǹkan sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ.
Fifonu tɔn kpɔnte hu bibɛ.
À ń lọ sínú ọ̀rọ̀ tó kẹ́yìn nínú ìpàdé ti ọdún yìí.
Mi jɛ yi xo e gbo godo to kpikple lɔ glɔ.
Bá wa pàdé.
Kpe xɛ mi.
Bá wa sọ̀rọ̀.
Ɖɔ xo na mi.
Túmọ̀ ìwé mímọ́ fún wa.
Tinmɛ owe wiwe na mi.
Jẹ́ kí ọ̀rọ̀ náà gbaná jẹ nínú ọkàn wa.
Oxo lɔ ni wli zo to ayixa mitɔn mɛ.
Kí ọkàn wa gbiná nínú wa.
Ayixa mitɔn ni wli zo.
Kí iná ràn nínú wa.
Na miyɔn ni sɔ awuxia to xo mitɔn mɛ.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesu sin yinkɔ.
Ẹ jókòó.
Sinai.
Orin Dáfídì orí 39.
Psaume 39.
Mo ka ẹsẹ̀ 1 sí 4.
Afɔ tintan jɛ 4tɔ.
Fi ara balẹ̀ dáadáa bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ náà.
Ɖoto ayi ganji.
Mo ti gbàdúrà fún ọ.
Un ko xo ɖɛ na we.
Pé kí iná ràn nínú ọkàn rẹ.
Ɖɔ miyɔn ni sɔ awuxia to ayixa towe mɛ.
Orin Dáfídì 39.
Psaume 39.
Mo kà láti ẹsẹ̀ 1.
Bɛ sɔn afɔ tintan.
Mo ní.
Un ɖɔ.
Èmi ó máa kíyèsí ọ̀nà mi.
Nyɛ na to aliho ce go kpɔn.
Kí èmi kí ó má bàa fi ahọ́n mi ṣẹ̀.
Na nyɛ ni gba yi oɖɛ ce do wa nylan.
Èmi ó fi ìjánu kó ara mi lé ẹnu.
Nyɛ na do ajanu na nɖe.
Nígbà tí ènìyàn búburú bá ń bẹ níwájú mi.
Hwenuena mɛ nylankan tin to nukɔn ce.
Mo fi ìdákẹ́ yadi.
Un yi sɔxwixwe do nyi nubɔkpɛnnɔ.
Mo tilẹ̀ pa ẹnu mi mọ́ kúrò ní ọ̀rọ̀ rere.
Un ze onu ce wla sɔn oxoɖiɖɔ ɖekpekpe mɛ.
Ìbìnújẹ́ mi sì ru sókè.
Ayixa ce sɔ gbɛgbɛ.
Àyà mi gbóná nínú mi.
Ayixa ce sɔ gunzo to xo ce mɛ.
Nígbà tí èmi ń ronú.
Hwenu nyɛ to nu lɛn kpɔn.
Iná ràn.
Miyɔn e sɔ awuxia.
Nígbà náà ni mo fi ahọ́n mi sọ̀rọ̀.
Hwelɔnu wɛ un yi oɖɛ ce do ɖɔ xo.
Olúwa.
Oklunɔ.
Jẹ́ kí èmi kí ó mọ òpin mi.
Ɖike ma nyɔ fifo gbɛzan ce tɔn.
Àti ìwọ̀n ọjọ́ mi.
Kpoɖɔ ojlɛ azan ce tɔn.
Bí ó ti rí.
Ɖe e tin ɖo.
Kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn-ín.
Na nyɛ ni do nyɔ hwenu e un ɖo to dinvie.
Àkọlé ọ̀rọ̀ tí a ó mú lọlé.
Xogbe mi na hɛn yi xwe.
Lọ́dún yìí.
To xwe ye mɛ.
Ló wà nínú ẹsẹ̀ 3.
Wɛ tin to afɔ 3tɔ.
Iná ràn.
Miyɔn e sɔ awuxia.
Àkọlé ọ̀rọ̀ náà nìyẹn. Iná ràn.
Miyɔn sɔ awuxia.
Iná ràn.
Miyɔn sɔ awuxia.
Látijọ́ máa ń da lásà pé ọkọ̀ ọmọ ọkọ̀ wọ ọmọ tí ó kọ́wọ́ bọ eérú.
Mi nɔ yi do nɔ do aca to xo hwenu ɖɔ mi na kpɔn mɛ na yi alɔ bo do bɛ akan.
Iná ràn.
Miyɔn sɔ awuxia.
Bí iná bá ràn nú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuxia to xo towe mɛ.
Tó o bá ń bọ̀.
Eyin ɖɔ a ja.
Àwọn àjẹ́ yóò palẹ̀ ara wọn mọ́.
Azetɔ lɛ na sɛ yeɖe do.
Bí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuxia.
Tó o bá ń gbàdúrà.
Eyin ɖɔ a to ɖɛ xo.
N tí ó ṣẹlẹ̀ lónìí nìyẹn o.
Nu e na jɔ egbe.
Tó o bá ń gbàdúrà.
Eyin ɖɔ a to ɖɛ xo.
Àwọn emèrè, àwọn òkùnkùn, wọn à ní rí ìpàdé ṣe lóru.
Zanzɔnwatɔ zinvlu tɔn lɛ ma gan mɔ azɔn wa to zan mɛ ba.
Mo gbọ́ ìtàn ẹnìkan.
Un se oxo mɛɖe tɔn.
Wọ́n ní àwọn àjẹ́ lọ sí ìpàdé òru.
Ye yi zanji azetɔ lɛ.
Wọ́n wá débì kan bí ẹ ti ń fò lọ.
Ɖe ye to zinzlɔn jɛ yi.
Àwọn wo iná kan ní ojú ọ̀run lójú sánmà tó dàbí pílà bí ọ̀wọ̀n ńlá tó dúró síwájú wọn báyìí.
Ye mɔ miyɔn ɖe bɔ e tayiɖi poteau tin bo to jɛhɔn mɛ bo gbonɔ kpla.
Wọn ò wá lè lọ mọ́.
Ye ma gan ju wa yi ba.
Torí iná yẹn kọjá agbára wọn.
Miyɔn lɔ hugan huhlɔn yetɔn.
Wọ́n wá dúró.
Ye wa nɔte.
Wọ́n wá ní kẹ́nìkan lọ súnmọ́ iná yẹn kó lọ wo kí ló ń ṣẹlẹ̀.
Ye wa sɛ mɛ ɖokpo do ɖɔ ni yi kpɔn ɖɔ miyɔn nankɔ yi.
Ìkan nínú wọn fò díẹ̀ lọ síbi tí iná yẹn wà.
Mɛ ɖokpo ni sɛkpɔ fie miyɔn lɔ te.
Ó wá rí i pé òun ò lè súnmọ́.
E kpɔn ɖɔ e ma gan jɛ finɛ ba.
Ó padà wọ́n ní kò yé òun o.
E lɛkɔ e ɖɔ e ma ye mi.
Wọ́n ní wá gbé àwọn kan dìde láti lọ sí ọ̀dọ̀ èṣù.
Ye wa ze mɛɖe lɛ cite na do kan xo biɔ Satani.
Torí èṣù ni baba ńlá gbogbo àwọn òkùnkùn.
Na Satani wɛ yin tɔgbo yetɔn.
Pé à ń lọ sí pàdé, iná kan, pílà ọ̀wọ́n iná kan wà wájú wa tó jẹ́ pé àwọn kò jẹ́ á kọjá.
Mi jɛ yi kplikpli shigba omiyɔn ɖe gbɔ ali na mi ma sigan yi.
Àwa ni àwa wádìí pé ṣé ẹ mọ̀ nípa iná yìí ni?
Mi ɖɔ mi ni din do na ɖɔ be mi mɔ do na.
Sátánì wá dá wọn lóhùn.
Satani wa ɖɔ na ye
ɖɔ. Ó wá dárúkọ ìránṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè, máa fọkọ bò láṣìírí.
E wa ylɔ nyikɔ dawe lɔ tɔn.
Òní ń gbàdúrà lọ́wọ́ o.
E ɖɔ wɛ to ɖɛ xo alɔnu alɔnu.
Àdúrà rẹ̀ ló di iná.
Oɖɛ etɔn wɛ lɛzun zo.
Lójú ọ̀run tí ò jẹ́ kọjá.
To gbogbo nɔ kpla bɔ ma gan ju wa.
Ẹ jẹ́ padà lé.
Mi lɛkɔ yi xwegbe.
Ìpàdé ò ṣeé ṣe lónìí nù.
Kplikpli ma tin egbe.
Èmi ò rán yín níṣẹ́ o.
Nyɛ ma zɔn azɔn we.
Tó bá dẹ̀ wù ẹ́ lọ pé lọ kọlù.
Ne yin ɖɔ jlo mi, mi bo sɔ yi kpe.
Àwọn òkùnkùn fẹ́ mú ènìyàn Ọlọ́run kan.
Zinvlugbɛ lɛ jlo na wle mɛɖiɖe Jiwheyɛwhe tɔn.
Wọ́n sa gbogbo ipá wọn, wọn ò rí mú.
Ye zan huhlɔn yetɔn lɛ kpo, ye ma mɔ wle.
Wọ́n wá rí i pé gbogbo ìgbà tán bá ti dọ́dọ̀ rẹ̀ láti ṣe léṣe.
Ye wa mɔ ɖɔ hweɖekpekpe ɖe emi sɛkpɔ na do wa ka do e.
Inú agbami iná náà ti máa ń rí.
Ye nɔ mɔ ɛ to omiyɔn cincin.
A ló máa ń lúwẹ̀ẹ́ nínú iná ni.
E na to sa ɖi to miyɔn mɛ.
Ẹni tí ń lúwẹ̀ẹ́ nínú iná.
Mɛ e to sa ɖi to miyɔn mɛ.
Ta ni ó kan lu iná láti lọ mú?
Mɛnu wɛ na zɛ miyɔn go na do wle wa?
Mo gbọ́ nípa ènìyàn Ọlọ́run kan.
Un se gbɔn Mawu xoɖɔtɔ ɖe dali.
Ó lọ bẹ pásítọ̀ ẹlẹgbẹ́ ẹ̀ kan wò.
E yi dla pasteur gbɛ etɔn ɖe kpɔn.
Pásítọ̀ yẹn jẹ́ ó wà lábẹ́ rẹ̀.
E tin to devízɔn tɔn glɔ.
Nígbà tó débẹ̀.
Hwenu e yi dɔn.
Ó wá rí ibi tí church wọn wà.
E wa mɔ fie amisa yetɔn te.
Ó ṣe gbójú òkè báyìí.
Ɖe ze ta.
Ó wá ń wo igi kan lọ́ọ̀ọ́kán.
E wa to atin ɖe kpɔn to la.
Á wá rí i pé wọ́n ta aṣọ funfun round igi yẹn.
E wa mɔ ɖɔ ye bla ala wewe do atin lɔ go.
Àwọn aráàlú yẹn ń sin igi yẹn gẹ́gẹ́ bí òrìṣà.
To lɔ mɛ tɔ lɛ to atin lɔ sɛn ɖi vodun.
Ìjọ wọn ò dẹ̀ jìnnà síbẹ̀.
Agun yetɔn ma sɔ dɛn do flɛn.
Ìránṣẹ́ Ọlọ́run àgbà yẹn wá wo ìránṣẹ́ Ọlọ́run tí ó lọ bá.
Devizɔnwatɔ Mawu tɔn wa to kpinkpɔn gbɛ etɔn pasteur ɖe ɖe yi lɔ.
Ìwọ wà níyìn.
E ɖɔ a tin to fi.
Igi yẹn sì wà ńbẹ̀ yẹn.
Bɔ atin nɛ gbɛ to flɛn.
Ó dẹ̀ ń wòran.
Bɔ a sɔ to nu kpɔn.
Lójú ẹsẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀ jáde.
Ha ɖokpo lɔ ɖe ɖɔ xo ɖo le.
Ohun tí a gbọ́ ni pé igi yẹn gbọ́ ohùn ìránṣẹ́ Ọlọ́run yẹn.
Nu ɖe mi se wɛ nyi ɖɔ atin lɔ se gbe pasteur lɔ tɔn.
Kò dédìí ẹ̀ rárá o.
E ma jɛ atin lɔ kɔn mɔ.
Lójú ẹsẹ̀.
Hwa ɖokpo lɔ.
Ewé orí igi yẹn bẹ̀rẹ̀ sí wọ́.
Ama etɔn lɛ jɛ jija.
Igi yẹn bẹ̀rẹ̀ sí gbẹ.
Bɔ e jɛ wowo ji.
Ó sì gbẹ débi pé wọ́n lè fi dáná immediately.
E sɔ xu ha ɖokpo lɔ bɔ ye hɛn bo lɛzun nake bɔ ye gan do flɔ miyɔn.
Ọ̀rọ̀ lásán, kò dédìí igi yẹn o.
E ma jɛ atin lɔ kɔn, oxo kpowun wɛ e ɖɔ.
Ó ń bá pásítọ̀ kan sọ̀rọ̀ pé ìwọ wà níbí.
E to xo ɖɔ xɛ pasteur ɖe ɖɔ yɛ tin to fi.
Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Bó kọ́lé a ó wó. Ó tí jí. Bó bá kọ́lé a ó wó. Lójú ẹsẹ̀ igi yẹn dẹ̀ gbẹ.
Ha ɖokpo lɔ atin lɔ e xu.
Tí iná bá bọ́ lù ẹ́.
Eyin ɖɔ miyɔn jɛ ji we.
Àdúrà rẹ̀ ó yàtọ̀.
Ɖɛ towe na gbɔnvo.
Bí iná bá ń ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn to zɔnlin zin to yɛ mɛ.
Tí ìyá rẹ bá lájẹ̀ẹ́, yóò kà.
Eyin ɖɔ iya towe ɖo aze, e na xia.
Bí iná bá ń ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn to azɔn wa to yɛ mɛ.
Tó bá sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn èèyàn.
Eyin ɖɔ a ɖɔ xo Mawu tɔn na gbɛtɔ lɛ.
Wọn ò ní lè recover bí wọ́n bá gba tó wí.
Ye ma sigan ɖɔ ɖɔ ehe ehe wɔ Mawu ma ɖe mɛ.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ọ̀kan náà ọmọ ìjọ wa níbí lọ́jọ́ nígbà kan.
Ɖokpo jɔ to, nuɖe jɔ to ɖokpo to mi mɛ fi to.
Ó wàásù lọ nígboro.
E to yɛwhexo ɖɔ to toxo mɛ.
Ó dẹ̀ padà lé.
Bo lɛkɔ wa yi xwegbe.
Ó wá wàásù fẹ́nìkan.
E wa to yɛwhexo ɖɔ na mɛɖe.
Àwa ò tiẹ̀ mọ̀.
Mi lɛ ma tɛ sɔ nyɔɛ.
Kò pẹ́ kò jìnnà la bá rí ẹnìkan tó dé.
E ma dɛn bɔ mi mɔ mɛɖe.
Ló bá wá lé wa.
Mɛ lɔ wa bo wa mɔ mi.
Ló bá wá lé wa.
E wa xwe mitɔn gbe.
Ó ní ẹ dákun.
E ɖɔ mi jale.
Òun béèrè ẹnìkan tó wàásù fún un.
Un to dindin mɛ e ɖɔ yɛwhexo na mi.
Báwo la ṣe wá mẹ́ni tó wàásù fún ọ?
Na mi na bayi gbɔn do nyɔ mɛ e ɖɔ yɛwhexo na Na bayi gbɔn do nyɔ ɖɔ fi wɛ nɔ.
mi? Báwo ló ṣe mọ̀ pé ibí ló wà? Ó lóun ti wádìí, ẹ sọ pé ibí ló wà, ṣọ́ọ̀ṣì ibí ní lọ.
Un ko din do nɛ ye ɖɔ amisa he nɔ wa.
Lédè kan, a sá wádìí, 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 àwa ṣe àwárí ẹni tó wàásù fún.
Mi din do na mɛ e ɖɔ yɛwhexo nɛ lɔ.
Àwa bi léèrè pé kí nìdí ẹ̀ tí o fi ń wá?
Mi wa kanbiɔ etɛwutu a do dindin?
Ó ní bó ṣe sọ̀rọ̀ fóun tán.
E ɖɔ ɖe ɖɔ xo na mi kpo.
Ẹ̀mí kan wọnú òun.
Gbigbɔ ɖe biɔ emi mɛ.
Pé tóun ò bá rí ẹni yìí kó gbàdúrà.
Nɛ emi ma mɔ mɛ lɔ bɔ e xo ɖɛ.
Ayé òun ò lè dáa kankan.
Ayihɔn emitɔn ma gan nyɔ ba.
À ń bọ̀ bá gba Jésù lónìí.
Adavo nɛ emi yi Jesu egbe.
Pé òun wá Jésù kiri ni o.
Emi to Jesu lɔ din.
Òun sì gbọ́dọ̀ rí ẹni yìí o.
Emi ɖo na mɔ mɛ.
A dẹ̀ sọ pé ṣọ́ọ̀ṣì yín ló wà.
Ye sɔ ɖɔ amisa he nɔ wa.
A ní láti ránṣẹ́ sí.
Mi ɖo na sɛ wɛn do.
Sẹ́ni yìí ni.
Mɛ he wɛ?
Ó ní òun náà ni, òun náà ni, kí á ti wólẹ̀, ló bá kúnlẹ̀.
E ɖɔ ewɔ wɛ.
Ó ní mo ti ṣetán.
O jɛ koli.
Láti fayé mi fún Jésù.
E ɖɔ un ko to prêt.
Mo ti ṣetán.
Un ja ze gbɛzan ce na Jesu.
Iná ló ràn nínú ẹni.
Omiyɔn wɛ sɔ awuhia ɖe mɛ.
Bí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuxia to yɛ mɛ.
Ẹnìkan ta pẹ́pẹ́pẹ́ láàrin òru.
Mɛɖe na ji we to zangbo mɛ.
Bó ti wulẹ̀ kó rí ọ̀tún.
Ɖe agbɔ na kpe we ɖo.
Wàá gbéra.
A na cite.
Àdúrà bẹ̀rẹ̀.
Oɖɛ na bɛ.
Ó gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí láì wo aago.
A na xo ɖɛ kaka ma kpɔn gan.
Ẹ̀mí Ọlọ́run á sọ̀kalẹ̀.
Gbigbɔ Jiwheyɛwhe tɔn na jɛ te.
Ògo á kúnnú ayé.
Gigo na gɔ gbɛzan towe.
Irú ayé tọ́lọ́run fẹ́ kó máa gbé nìyẹn.
Gbɛzan e Jiwheyɛwhe jlo ɖɔ a ni nɔ zan.
Bí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuxia to yɛ mɛ.
Baba ńlá oṣó àti emèrè tí ó dúró níwájú rẹ ò sí.
Owɔntɔ kpo emere kpo ɖe ma gan nɔte nukɔn na we.
Ìlérí pọ̀ nínú ìwé mímọ́.
Kpagbe su to owe wiwe mɛ.
Ó ní bọ́lọ́run ṣe fẹ́ kéènìyàn rẹ̀ ó rí.
Jiwheyɛwhe jlo ɖe, e ɖo ɖe Jiwheyɛwhe jlo mɛ etɔn lɛ ni nɔ.
O ò gbọ́dọ̀ rìndìn nínú ẹ̀mí.
A ma gan nyi dɛn to gbigbɔ mɛ.
Irú ẹ kọ́ ló yẹ kó máa fi ojú kó òwú aláǹtakùn kiri.
E ma nyi yɛ wɛ na yi ta do to yɛyɛ kan lɛ ja bɛ kpe gbɔn filɛ filɛ.
Kò yẹ kó jẹ́ pé ìwọ ni àwọn kan máa kọlà sí lára kílẹ̀ ò tó mọ́.
E ma nyi yɛ go wɛ ye na nɔ gbo hwɛ do hwɛ kpo ayi na do nɔ hɔn.
Mo gbọ́ nípa ẹnìkan.
Un gbɔ, un se gbɔn mɛɖe dali.
Wọ́n fún un lóúnjẹ lójú oorun.
Ye na nuɖuɖu to dlɔ mɛ.
Ó sì jí láàárọ̀ kùtùkùtù.
E sɔ fɔn to afɔnnu vo.
Ó dẹ̀ bá ẹran lẹ́nu rẹ̀ tí ń jẹ ẹran.
E sɔ mɔ olan to nu etɔn mɛ bɔ e to lan ɖu.
Wọ́n fún un lójú oorun, ó sì bá lẹ́nu rẹ̀ lójú ayé.
Ye na nuɖuɖu to dlɔ mɛ, e fɔn bɔ wa mɔ lan to nu etɔn mɛ.
Agbára òkùnkùn wà lóòótọ́ o.
Huhlɔn zinvlu tɔn tin mɔ.
Ṣùgbọ́n agbára Ọlọ́run.
Cigba huhlɔn Jiwheyɛwhe tɔn.
Ó borí gbogbo agbára òkùnkùn.
E hugan huhlɔn zinvlu tɔn.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
To bibɛ hwenu wɛ oxo lɔ to tin.
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Oxo lɔ tin kpo Jiwheyɛwhe kpo.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Jiwheyɛwhe wɛ sɔ nyi oxo lɔ.
Ó ní nínú ọ̀rọ̀ náà ni ìyè wà.
Oxo lɔ mɛ wɛ ogbɛ tin te.
Ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé.
Ogbɛ lɔ wɛ sɔ nyi hinhɔn na ayihɔn.
Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn.
Hinhɔn lɔ sɔ to hinhɔn to zinvlu mɛ.
Òkùnkùn ò sì lè borí ẹ̀.
Zinvlu lɔ ma gan sɔ Kpɛ sɔn egbe.
Látòní lọ, Ó ń lọ nínú agbára pẹ̀lú iná Ọlọ́run.
A to yiyi kpodo huhlɔn kpo to Jiwheyɛwhe mɛ.
Baba ńlá òkùnkùn tí ó dúró níwájú rẹ ò sí.
Huhlɔn zinvlu tɔn ma gan nɔte to nukɔn towe.
Iná ò ṣe é pamọ́ra o.
Omiyɔn ma vi zize sɛ do.
Bó bá bọ́ lù ọ́, dandan ni kó o máa ké.
Eyin ɖɔ e tin to de we, dandan wɛ a ni
Wo ibi tá a kà yẹn dáadáa.
Fi ɖe mi xia lɔ kpɔn gan.
Tí iná bá bọ́ lù ọ́, máa ké.
Eyin ɖɔ miyɔn jɛ ji we.
Ó ní àyà mi gbóná nínú mi.
E ɖɔ ayixa ce hunzo.
Nígbà tí èmi ń ronú.
Hwenu nyɛ to nu lɛn kpɔn.
Iná ràn.
Miyɔn sɔ awuxia.
Nígbà náà ni mo fi ahọ́n mi sọ̀rọ̀.
N yi nu ce do ɖɔ xo.
Kìrìsìtẹ́nì tó bá níná nínú, ara wọn ì balẹ̀.
Nɛ mɛ ye yisenɔ ɖe ɖo miyɔn to xomɛ lɛ, ye mɔ nɔ vo.
Wọn ì dákẹ́ yadi.
Ye mɔ nɔ bɔnu.
Wọn ò lè rí ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n má sọ ọ́.
Ye mɔ nɔ mɔ oxo Jiwheyɛwhe tɔn bo nɔ ma ɖɔ.
Tí wọ́n bá rí àwọn ènìyàn tí wọ́n ń lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀, àyà wọn á gbiná.
Eyin ɖɔ ye mɔ gbɛtɔ lɛ to nylando mɛ, xomɛ yetɔn na wlu.
A kọ wípé nípa ti Jésù.
Ye wlan to Jesu tɔn go ɖɔ.
Wípé ńgbà tó rí wọn, àánú ṣe é.
Hwenu e mɔ ye, lɛblanu wa ɛ.
Wọ́n dàbí àgùntàn tí ò lólùṣọ́.
Ye taidi olɛngbɔ he ma ɖo lɛngbɔxɔtɔ.
Ọjọ́ Pẹ́ńtíkọ́sì tiẹ̀ rèé o.
Azan Pentecoste yɛ tɔn ɖie.
Gbogbo ènìyàn ni ó mọ̀ pé iná kán lù ọ́ lónìí.
Mɛ lɛ kpo wɛ na yɔnɛn ɖɔ miyɔn jɛ ji we.
Láti òní lọ.
Bɛ sɔn egbe.
A ó ṣòro gbá mú.
A ma na vi wiwle ba.
Ó ṣòro gbá mú.
A ma vi wiwle ba.
Ó ṣòro dè mọ́lẹ̀.
A ma vi bibla ba.
Ó ṣòro pa lẹ́nu mọ́.
A ma vi nu cyɔn do ba.
Ó ṣòro dá lẹ́kun.
A ma vi avi do na ba.
Ṣé o mọ̀ pé ewu gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà?
A ma yɔnɛn ɖɔ wuwlu tin to Nigeria to mɛ?
Ewu dẹ̀ ń wu àwọn èèyàn lójoojúmọ́.
Nylankan sɔ to jijɔ do mɛ lɛ go gbesɔ gbesɔ.
Ṣùgbọ́n ó ní Olúwa ń bẹ pẹ̀lú mi bí akọni ẹlẹ́rù.
Shigba Jiwheyɛwhe tin to nyɛ de taidi asuka gangan.
Ó ní ojú mi yóò máa bá ọ lọ.
E ɖɔ nukun ce na tin to de we.
Ó sì fún ọ ní ìsinmi.
Nyɛ na sɔ na we gbɔjɛ.
Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn.
Mɛgokpɔntɔ Izlayɛli tɔn nɔ damlɔn mɔ, e mɔ nɔ samlɔn gɔ.
Kò sí ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan.
Kpo avun nuɖe kpekpe ma tin bɔ e na jla do go we bɔ na wa nuɖe.
Ahọ́n tó dìde sí ọ ní ìdájọ́ yóò gba ìdálẹ́bi.
Oɖɛ e ci te fɔn do ji we lɛ kpo wɛ ye na gble hwɛ do.
Ogún àwọn ìránṣẹ́ Olúwa leléyìí.
Sɔn Jiwheyɛwhe de wɛ dodo yetɔn sɔn.
Láti ọ̀dọ̀ Ọlọ́run ni òdodo wa ti wá.
Sɔn Jiwheyɛwhe de wɛ dodo yetɔn sɔn.
Joshua orí 1 ẹsẹ̀ 5.
Owe Joshua tɔn ta.
Ó ní kò sí ọkùnrin náà.
Afɔ 5.
Kò sí ọkùnrin náà.
Sunsi ɖe kpekpe ma tin.
Tí ó lè dúró níwájú rẹ.
Sunsi ɖe kpekpe ma tin he na nɔte
Ní ọjọ́ ayé rẹ gbogbo.
To ayihɔn towe lɛ kpo mɛ.
Gẹ́gẹ́ mo ti wà pẹ̀lú Mósè.
Ɖe un tin kpo Mose kpo ɖo.
Bẹ́ẹ̀ ni n ó wà pẹ̀lú rẹ.
Mɔ wɛ na tin kpo yɛ kpo ɖo.
Èmi kì yóò Fi ọ́ sílẹ̀.
Nyɛ ma na jo we do.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Mɔ wɛ nyɛ ma na gbɛ we ɖ'ayi.
Àìsáyà orí 54.
Isaïe 54.
Ẹsẹ̀ 15.
Verset 15.
Ó ní ní ti kíkójọ wọn kó ara wọn jọ.
E ɖɔ to bibɛ kpli ye na bɛ yeɖe lɛ kpli.
Èmi kọ́ ló rán wọn níṣẹ́ o.
Nyɛ ma zɔn azɔn ye mɔ.
Kì í ṣe nípasẹ̀ mi ní kóra wọn jọ.
E ma nyɛ wutu ye do bɛ yeɖe kpli mɔ.
Ẹni tó bá kóra jọ nítorí tiẹ̀.
Mɛɖekpekpe ɖe bɛ yeɖe kpli do ji we.
Yóò torí ẹ̀ ṣubú.
Ye na jɛ ayi na yɛtɔn wutu.
Ní tí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuhia to xo towe mɛ.
Ẹnikẹ́ni tó bá torí ẹ gbẹ́bọ.
Mɛɖekpekpe he tori yɛ wutu bo ze avɔ.
Kò ní padà wọlé.
E ma gan gɔ wa xwegbe.
Bí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuhia to yɛ mɛ.
Ẹni tó bá torí ẹ wẹdò.
Mɛɖekpekpe he tori yɛ wutu bo biɔ tɔ mɛ.
Òkú ẹ̀ ní máa lọ gbé nínú odò.
Ciɔ etɔn wɛ ye na ze sɔn tɔ mɛ.
Tí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuhia to yɛ mɛ.
Tó o bá wà lójú oorun.
Eyin ɖɔ yɛ tin to amlɔn mɛ.
Bàbá yóò máa jà fún ọ.
Baba na to avun xo na we.
Àìsáyà orí 59 ẹsẹ̀ 19.
Ayi Isaïe 59 verset 19.
Ó ní wọ́n bẹ̀rù orúkọ Olúwa láti ìwọ̀ oòrùn wá.
E ɖɔ ye na ɖibusi oyinkɔ Oklunɔ tɔn sɔn wezɛtɛn.
Àti ògo rẹ̀ láti ìlà oòrùn wá.
Zize gigo etɔn sɔn wezɛtɛn.
Nígbà tí ọ̀tá yóò dé bí kíkún omi.
Hwenu e kɛntɔ na wa taidi gigɔ osin.
Ẹ̀mí Olúwa Jèhófà yóò gbé ọ̀págun sókè sí.
Gbigbɔ Jihova tɔn na ze ahwangba ci te.
O ò ní ṣe é gbé.
A ma na vi zize.
O ò ní ṣe é kó.
A ma na vi ta sɔ.
Mo gbọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Un se nujijɔ ɖe jɔ.
Àwọn gbọ́mọgbọ́mọ wọ́n gbé ọmọ ìránṣẹ́ Ọlọ́run kan.
Mɛfintɔ lɛ ye fin pasteur sin vi ɖe.
Wọn ò mọ̀ pé àpótí ẹ̀rí làwọn gbé.
Ye ma nyɔɛ ɖɔ alɛnugba wɛ ye ze.
Ẹ bá gbé àpótí ẹ̀rí ó yàgbẹ́ ẹ̀jẹ̀.
Mɛ ze akpoti Jiwheyɛwhe tɔn e na nyɛ mi ohun tɔn.
Nígbà tí ẹ gbé wọn débi tí ẹ ti fẹ́ pa wọ́n.
Hwenu ye ze vi lɛ fi ye na hu i te.
Àwọn 15 ni ẹ gbé.
Ye mɛ 15 wɛ ye bɛ.
Òun wá jẹ́ ọ̀kan nínú wọn.
E wa yin ɖokpo to ye mɛ.
Ọ̀dọ̀ rẹ̀ ni ẹ ti bẹ̀rẹ̀.
Ye wa bɛ azɔn sɛn ji.
Ẹ yìn ìbọn.
Eya mi ɖe so de.
Ẹ bá set ìbọn sí.
Bɔ ye ze sɔ. Ye ze sɔ. Ye ze so de ji gbagbagbagbagbagba.
Ó kàn sì ń wò wọ́n ṣá.
Bɔ e to ye kpɔn.
Ẹ yìn dáadáa.
Bɔ e ɖɔ mi ma ɖe so lɔ ganji, mi sɔ gɔ ɖe, bɔ ye sɔ gɔ ɖe kpakpakpakpakpa ɖe ji.
Nǹkan kan ò dẹ̀ ṣe.
Nuɖekpekpe ma wa ɛ.
Ẹja ẹ yin yòókù náà.
Mi mɛ kpo lɛ lo.
Bí ẹ ṣe fún nǹkan pa ló lulẹ̀.
Ɖe yi na mɛ ɖevo gba le e jɛ ayi.
Ṣé pé ìbọn yìí dáa?
So ehe nyɔ be?
Kí ló ṣe ìbọn tí Ẹ tún yìn.
Etɛ wa so lɔ bɔ e ma do wa? Eya mi sɔ ɖe so de. Bɔ ye sɔ kpan so de gbagbagbagbagbagba.
Ọ̀gá wọn ni ẹ má jẹ́ á fẹta wa ṣòfò.
Ye wa ɖɔ ogan ma ɖike mi ni hɛn sokpɛn mitɔn gu blo.
Ọmọ eléyìí kì í ṣe èèyàn o.
Ovi ehe ma yin gbɛtɔ tata.
Ẹbọra kan la gbé o.
Ovi ehe oblo ɖe wɛ mi ze mɔ.
Tá a bá dá padà tí á ta o.
Eyin ɖɔ mi ma gɔ ɛ jo, nu na gble.
Ọmọ tá a yìn níbọn tí ìbọn ò ràn yìí.
Ovi ɖe mi ɖe so do so ma wle.
Bóyá kàn ń wù wá lọ́wọ́ ni o.
Boya e aji to mi kpɔn wɛ ka hɛn nu gble.
Ó bá nà ká wúrò kan sí a bá gbé wa lọ á gbẹ kú.
Ne dlɛn alɔ do mɛ, mɛ kpo na xu go.
Ṣé ẹ mọ ibi a ti gbé?
Mi nyɔ fi e mi ze te?
Ẹ yá gbé inú mọ́tò.
Eya mi gɔ ɛ ze.
Ẹ lọ dá padà.
Mi gɔ ɛ ze yi do fi e mi ze sɔn.
Bí ẹ ṣe dá padà nìyẹn.
Ɖe ye gɔ ɛ jo do niɛ.
Á pa àwọn yòókù.
Bɔ e lɛkɔ wa.
Á pa àwọn yòókù.
Ye hu mɛ e kpo lɛ.
Nígbà tó di ọjọ́ karùn-ún.
Hwenu e jɛ azan atɔntɔ gbe.
Àwọn ẹni ibi yẹn wá wà nígboro.
Mɛ enɛ lɛ, mɛ cikanɔ lɛ ye wa tin to to mɛ.
Ìyẹn ti lọ sọ́ọ̀sì, wọ́n ti yin Ọlọ́run lógo, ó ti jẹ́rìí ságbára Ọlọ́run.
Ovi lɔ ko yi ɖɔ to amisa mɛ bɔ ye do kpɛ bo kpa gigo na Mawu.
Bí kan nínú àwọn tó gbé ṣe pàdé ẹ̀ nìyẹn.
Mɛ e ze lɛ ɖokpo wa kpe to ali ji.
Ó wò dáadáa.
E kpɔn ganji.
Ọmọ yìí rè.
E ɖɔ.
Ọmọ yìí rè.
Ovi ehe ɖie mɛ.
Àṣé ẹni tó kú àtẹni tí ó sọnù ọjọ́ kan ó tó pàdé.
Ajɛ mɛ e ku kpodo mɛ e bu kpo na kpe yeɖe lɛ.
Ló bá ra mú.
Bɔ e wle.
Ọmọ.
E ɖɔ.
Ṣó o mọ̀ mí?
A nyɔ mi ya?
Ó lóun ò mọ̀ yín o.
Ovi lɔ ɖɔ.
Ó yẹ o mọ̀ mí.
E jɛ ɖɔ a ni nyɔ ma.
Àwa la gbé ọ.
Mi lɛ wɛ ze we.
Níjàrún.
To azan atɔn Bɔ mi ɖe so do we so ma wle.
Tá a yìnbọn sí ọ tí ò ràn. Ó lóun ò mọ̀ yín.
E ɖɔ nyɛ ma nyɔ mi nɛ.
Wò ó.
Kpɔn.
Ó mú adé, ó mú adé lé yín o.
A kplan mi jɛ xwe towe Etɛ jɔ?
gbe. Ó ní kí ló dé? Látijọ́ tá a ti yìnbọn, gbogbo ìbọn tá a yìn sí ọ, ìkan kan ò ṣiṣẹ́ mọ́ látọjọ́ náà.
Sɔn gbe gbe mi ko ɖe so do we sɔn gbe lɔ gbe jɛ egbe, so mitɔn ɖe ɖe ma sɔ wa azɔn ba.
Àwa yìn lu ẹlòmíì kò tiẹ̀ dá mọ̀.
Mi to ɖiɖe do mɛ ɖevo lɛ, e ma sɔ ɖɔ xo, e ma sɔ wa azɔn ba.
Ẹ̀mí kan sọ fún wa pé nítorí pé a yìn lù ọ́ nìbọn fi daṣẹ́lẹ̀.
Gbigbɔ ɖe ɖiɖɔ na mi ɖɔ mi ɖe so do yɛ zɔn so mitɔn lɛ do gble.
Irú agbára wo ní ń bẹ nínú ẹ?
Huhlɔn tɛ to yɛ mɛ?
Ó bá bú ẹ̀rín.
Bɔ e bɛ nukiko.
Ó ní Jésù ni.
E ɖɔ Jesu wɛ.
Ó yá, mú wa nìṣó lọ́dọ̀ Jésù yìí, a fẹ́ mọ̀.
E ɖɔ, ye ɖɔ kplan mi jɛ Jesu le, mi jlo na nyɔ ɛ.
A ṣetán àti gbà.
Mi to prêt bo na yi ga.
Mo gbọ́ ìtàn kan.
Un se otan ɖe.
Má jẹ́ n dárúkọ ìlú. Ìlú tí ò jìnnà sí wa ló ti ṣẹlẹ̀.
To e ma dɛn do mi mɛ wɛ e jɔ te.
Àárín ìgboro náà gbọ́mọgbọ́mọ ti gbé wọn.
Ye ze mɛ lɔ to toxo ye fin ze.
Látòní lọ.
Bɛ sɔn egbe.
Ó di kò ṣeé gbé.
A lɛzun nu ma ze.
O ò tí ì jí.
A ma fɔn.
Iná ràn nínú ẹ.
Ozo to yɛ mɛ.
Ẹ ń bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó bá gbaná mú, iná gbá, iná jó.
Mɛɖe kpekpe e ɖo alɔ go e na mɔ zo.
Ní wọ́n bá rọ́ wọn dànù mọ́tò láàrin ìgboro.
Bɔ ye wle ye do mɔto mɛ to to.
Ẹ máa gbé wọn lọ.
Bɛ ye jɛ yi.
Bí ẹ ṣe gbé màmá yẹn, màmá àgbàlagbà, bí ẹ ṣe gbé sínú mọ́tò báyìí.
Ɖe ye ze nawe xoxo lɔ do mɔto mɛ le.
Oògùn kan wà ní mọ́tò yẹn tó yẹ pé téèyàn bá ti wọ bẹ̀ ní iye rẹ̀ ó rà.
Obo ɖe to mɔto lɔ mɛ, nɛ mɛɖe kpekpe biɔ mɛ, cerveau etɔn na hlu.
Iye màmá yẹn ò rà o.
Cerveau nawe lɔ tɔn ma hlu.
Bó ṣe bọ́ sínú mọ́tò yẹn gbọ̀n.
Ɖe biɔ mɔto lɔ mɛ le.
Ó kàn bẹ̀rẹ̀ èdè ni, ó kàn bù sédè ni, ẹ̀mí kàn bà lé ni. Ó bẹ̀rẹ̀ sí fèdè fọ̀.
Gbigbɔ jɛ ji bɔ e jɛ gbe yɔyɔ do ji.
Ó fèdè fọ̀ dénú igbó tí wọ́n gbé wọn lọ.
E to gbe yɔyɔ yi do kaka biɔ nukan mɛ fi ye kun ye yi.
Àwọn tó ń tẹ́ gbé wọn lọ ò dẹ̀ bẹ̀rù.
Mɛ ye ze ye ma tɛ ɖibu.
Ṣebí iṣẹ́ tiwọn ni wọ́n ń jẹ́, ṣe bówó tiwọn ni wọ́n.
Okwɛ ye lɛ tɔn ye wa gba, ye wa yi, nɛ ye gbɛ ze mɛ jɛ dɔn ye na yi kwɛ yetɔn bo na lɛkɔ.
A ti kó wọn dé o.
Mi ko bɛ ye wa mɔ.
Wọ́n ní ẹ kó wọn jáde.
Eya mi bɛ ye tɔn.
Bí wọ́n ti máa mọ̀ lápá báyìí.
Bɔ Bɔ ye ɖe nawe lɔ tɔn le e to.
màmá ń lọ tèdètèdè ni. Màmá ń lọ tèdètèdè.
E to gbe yɔyɔ do.
Wọ́n wo màmá títí báyìí.
Ye kpɔn kaka.
Nani ẹ jẹ́ ká yẹ̀ wò.
Mi ɖike mi ni kpɔn ɛ.
Àwọn tó bá lè ṣe é lò nínú wọn.
Mɛ e sigan vi zinzan to ye mɛ lɛ.
Wọ́n bá yẹ gbogbo wọn wò.
Bɔ ye kpɔn ye mɛ kpo.
Àwọn eléyìí ṣe é lò.
E ɖɔ mɛɖe lɛ vi zinzan.
Màmá tí ń sọ̀rọ̀ tá a gbọ́ tí ń wí.
Mama ɖe to xo ɖɔ ma se nu e ɖɔ te.
Ẹ lọ yẹ̀ wò.
Mi kpɔn ɛ.
Ó níbi tí wọ́n ti yẹ̀ wọ́n wò.
Fi ɖe ye to kpinkpɔn ɛ te.
Nígbà tí wọ́n yẹ̀ wò tán.
Fi ɖe ye kpɔn ɛ kpo.
Wọ́n lọ bá wọn.
Ye wa gɔ yi kpɔn ɛ.
Ọ̀gá.
E ɖɔ gan.
Agbéjombo.
Mi ze nuɖevo.
Agbéjombo.
Mi ze nuɖevo.
Ọ̀ràn rèé.
Hu ehe mi hu wɛ.
Kò ṣeé lò.
E ma vi zinzan.
Ẹ tètè gbé.
Mi yawu gɔ ɛ ze.
Ṣé ẹ mọ bí ẹ ti gbé?
Mi nyɔ fi ɖe mi ze te.
Alele.
Mi sɔ gɔ ɛ ze.
Ẹ dá padà wò.
Kpo wezun kpo bo yi kplɔ jo.
Eléyìí ò ba tiwa jẹ́ o.
Ehe na nu mitɔn.
A gbédè rẹ̀ gan látàárọ̀.
Mi ma se mɔnkɔtɔn ɖe sɔn afɔnnu.
Wọ́n dá màmá padà by fire by force.
Ye gɔ ɛ jo kpodo zo kpo.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Se gbe oxo.
Ṣé o mọ Ọlọ́run ni?
A ma nyɔ Mawu wɛ?
O mọ ẹni ìgbàanì.
A ma mɔ mɛ xoxo lɔ?
Alágbára tí gbá alágbára lọ́wọ́ mú.
Huhlɔnnɔ he nɔ wle huhlɔnnɔ.
Awífúnni ó tó dání, baba ńlá ìjàkadì.
Mɛ nɔ ɖɔ na mɛ hwɛkpo do nɔ gbɔ adan mɛ.
Ológo dídán, ẹlẹ́rù níyìn.
Gigonɔ ɖaxo, obu na kpikpa.
Tó bá di ọmọ ẹ̀.
Eyin ɖɔ a nyi vi etɔn.
Tó gba iná rẹ̀ sínú.
Bo a yi miyɔn etɔn do xomɛ.
Agbára ayé ò ká ọ mọ́.
Huhlɔn ayihɔn tɔn ma kpe go we ba.
Oògùn ò ràn ọ́ mọ́.
Obo ma kpe go we ba.
Ìsàsí ò ràn ọ́ mọ́.
Nujladomɛgo ma kpe go we ba.
Jeremiah orí 20.
Owe Jeremi tɔn ta 20.
Mo fẹ́ ka ẹsẹ̀ 7, 8, 9.
Un jlo na xia afɔ 7, 8, 9.
Ṣùgbọ́n nítorí àkókò.
Na jlɛ mitɔn wutu.
Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ kẹsàn-án nìkan.
Ma xia afɔ 9 co.
Nítorí náà mo sì wí pé èmi kì yóò múni rántí rẹ̀, èmi kì yóò sọ ọ̀rọ̀ ní orúkọ rẹ̀ mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ń bẹ bí iná tí ń jó nínú egungun mi, tí a sé mọ́ inú egungun mi, ó sì rẹ̀ mí láti pa á mọ́ra, èmi kò lè ṣe é.
Nyɛ ɖɔ ɖɔ nyɛ ma na sɔ ɖɔ xo to oyin etɔn mɛ ba, shigba oxo etɔn tin to oxu ce mɛ bɔ ye ze sɛ do, nyɛ ma na sɔ ze sɛ do.
Nínú Ìṣe Àwọn Àpọ́stélì orí 4.
Walɔ Apɔsteli lɛ tɔn ta 4.
Ẹsẹ̀ 17 to 19.
Afɔ 17 jɛ 21.
Nígbà tí wọ́n mú àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn àpọ́stélì, àwọn ọmọ ẹ̀yìn Jésù.
Hwenu ye wle devi Jesu tɔn lɛ.
Wọ́n wá gbìmọ̀ láàrin ara wọn.
Ye wa nɛ nu to yeɖe lɛ mɛ.
Ṣùgbọ́n kí ó má bàa tàn kálẹ̀ síwájú mọ́ láàrin àwọn ènìyàn. Àwọn kan ò fẹ́ kọ́rọ̀ Ọlọ́run wọn tẹ̀síwájú, wọn ò fẹ́ kọ́rọ̀ Ọlọ́run wọn tàn kálẹ̀.
Ye ɖɔ na xo lɔ ni gba to nukɔn yi dogɔ to mɛ lɛ cɛncɛn.
Wọ́n ní ẹ jẹ́ kí a kìlọ̀ fún wọn pé láti ìsìn lọ kí wọ́n má ṣe fi orúkọ Olúwa sọ̀rọ̀ fún ẹnikẹ́ni mọ́.
Mi ni do sɛn na ye ɖɔ bɛ sɔn dinvie ye ma sɔ yi oyinkɔ Oklunɔ tɔn do ɖɔ xo na mɛ gbɛ blo.
Nígbà tí wọ́n sì pè wọ́n, wọ́n pàṣẹ fún wọn kí wọ́n má ṣe sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe kọ́ni ní orúkọ Jésù mọ́.
Hwenu ye ylɔ ye, ye do sɛn na ye ɖɔ ye ma tlɛ sɔ ɖɔ xo ɖaɖa kavi to yinkɔ Jesu tɔn mɛ
ba blo. Àwọn tí iná ti ràn nínú wọn.
Ye mɛ e miyɔn ko zo to xo.
Lẹ́yìn ṣùgbọ́n Pétérù òun Jòhánù dáhùn.
Hwelɔnu wɛ Pita yi gbe bo ɖɔ.
Wọ́n sì wí fún wọn pé.
E ɖɔ na ye ɖɔ.
Bó bá tọ́ lójú Ọlọ́run láti gbọ́ tiyín ju ti Ọlọ́run lọ, ẹ gbà á rò.
Eyin ɖɔ e sɔgbe to nukun mitɔn mɛ na do se gbɛtɔ tɔn hugan Mawu tɔn, mi lɛ kpɔn.
Nígbà tá a tún dé orí 5.
Hwenu mi jɛ ta 5tɔ.
Ní ẹsẹ̀ 27 to 29.
Verset 27, 29.
Nígbà tí wọ́n sì mú wọn dé.
Hwenu ye kplan ye wa.
Wọ́n mú wọn dúró níwájú àjọ ìgbìmọ̀.
Ye hɛn ye do te to
Olórí àlùfáà sì bi wọ́n léèrè pé.
Nukɔngan lɔ sɔ kanbiɔ ye ɖɔ.
Àwa kò ha ti kìlọ̀ fún yín gidigidi pé kí ẹ má ṣe fi orúkọ yìí kọ́ni mọ́?
Miwlɛ ma ko do sɛn na mi tlala ɖɔ mi ma sɔ kplɔn mɛ to oyin ehe mɛ ba blo.
Sì wò, ẹ̀yin ti fi ẹ̀kọ́ yín kún Jerúsálẹ́mù.
Miwlɛ sɔ yi okplɔn mitɔn gɔ Jerusalɛmu mɛ.
Ẹ sì ń pète àti mú ẹ̀jẹ̀ ọkùnrin wá sórí wa.
Mi sɔ to linlɛn na do hɛn ohun dawe lɔ tɔn wa mi ji.
Ṣùgbọ́n Pétérù àti àpọ́stélì dáhùn, wọ́n sì wí pé.
Pita kpodo apɔsteli kpo lɛ kpo yi gbe bo ɖɔ mɔ.
Àwa kò gbọdọ̀ má gbọ́ ti Ọlọ́run ju ti ènìyàn lọ.
Miwlɛ ma ɖo na nɔ ma se Mawu tɔn hugan gbɛtɔ tɔn.
Iná ló ràn nínú wọn.
Omiyɔn wɛ sɔ ya to ye mɛ.
Mo fẹ́ sáré pín ọ̀rọ̀ mi sí méjì.
Un jlo na do wezun bo ɖɔ ma xo lɔ do awe.
Jẹ́ n bá sọ lórí ẹ̀mí mímọ́ pẹ̀lú ẹ̀bùn rẹ̀.
Gbigbɔ wiwe kpodo nunina etɔn kpo.
Ó gbẹ̀bùn ẹ̀mí mímọ́ lónìí.
A mɔ nunina etɔn yi egbe.
Ó gba iná mọ́.
A sɔ yi miyɔn dogɔ.
Ó gba agbára mọ́.
A yi huhlɔn dogɔ.
Kì í ṣe pé ó fèdè fọ̀ nìkan.
E ma yin ɖɔ a do gbe yɔyɔ kpo.
Ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
A ɖo huhlɔn to Jiwheyɛwhe mɛ na do xɔ ofi ya fi gangan lɛ.
Ó sọ̀rọ̀ sí òkè, òkè ó ṣídìí.
A ɖɔ xo na oso, oso na sɛtɛn.
Àìsàn tó wà lára rẹ, iná Ọlọ́run á gbẹ dànù.
Awutu ɖe to go we, miyɔn Jiwheyɛwhe tɔn na fiɔ ɛ.
Àwọn ẹ̀mí èṣù tí ẹ máa wá ń bẹ̀ ọ́ wò lójú oorun, wọn ò ní lè wọ yàrá ẹ mọ́.
Gbigbɔ mawe nɔ adla we kpɔn to odlɔ mɛ lɛ, ye ma biɔ xwe towe gbe ba.
Àkókò kékeré mo fẹ́ lò, mo fẹ́ ṣàlàyé ẹ̀mí mímọ́ fún yín.
Un jlo na tinmɛ na mi kpo jlɛ kpɛvi ɖe kpo.
O ní láti gbẹ̀bùn ẹ̀mí mímọ́.
A ɖo na yi nunina lɔ.
Fún ọ ní ìlérí náà.
Towe wɛ yin kpagbe lɔ.
Nínú Kọ́ríńtì kìíní orí 12.
Owe Kɔrinti tɔn tintan ta 12.
Farabalẹ̀, jẹ́ ká wo ẹsẹ̀ 7 sí 11.
Mi ni kpɔn afɔ 7 jɛ 11.
Kọ́ríńtì kìíní orí 12.
Kɔrinti tintan ta 12.
Ẹsẹ̀ 7.
Afɔ 7.
Ṣùgbọ́n a ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi jèrè.
Ye na nunina gbigbɔ tɔn mɛ ɖokpo ɖokpo na do ɖu ale.
Tó o bá ti gbẹ̀mí mímọ́, kó o lè jèrè ni.
Eyin ɖɔ a yi gbigbɔ wiwe, a ni do ɖu ale.
Ó jèrè ayé, ó jèrè ọ̀run.
A na ɖu ale, ye na ɖu ale gbɔn ji we to fi bo na sɔ ɖu ale to
Ó jèrè Ọlọ́run, ó jèrè ènìyàn.
A na ɖu ale Mawu tɔn bo na sɔ ɖu ale gbɛtɔ tɔn.
Kò sẹ́ni tó gbẹ̀mí mímọ́ tó ṣọ́ọ̀tì mọ́, àìṣọ́ọ̀tì, àìpàdánù lọ́dọ̀ ẹ̀mí mímọ́.
Mɛɖekpekpe ma nɔ yi bo nɔ gbɔ agba ba.
Ní ẹsẹ̀ 8.
Afɔ 8tɔ.
Nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí.
Ye yi nuyɔnɛn xo na mɛɖe gbɔn gbigbɔ lɔ dali.
Àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà.
Kpodo mɛɖevo kpo wunzinzin gbɔn gbigbɔ ɖokpo lɔ dali.
Àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà.
Mɛɖevo yise gbɔn gbigbɔ ɖokpo lɔ dali.
Àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà.
Mɛɖevo azɔnhɛngbɔ gbɔn gbigbɔ ɖokpo lɔ dali.
Àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ìṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀.
Mɛɖevo azɔnjiawu wiwa, ɖɔɖayi ɖiɖɔ.
Àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
Mɛɖevo nyɔnyɔ gbigbɔ do vovo.
Àti fún ẹlòmíràn onírúurú èdè.
Mɛɖevo ogbe nkɔnkɔ dido.
Àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè.
Mɛɖevo tinmɛ ogbe nkɔnkɔ tɔn.
Ṣùgbọ́n gbogbo wọ̀nyí ní ẹnìkan nì.
Ehe wɛ mɛ ɖokpo lɔ ɖo.
Ní ẹ̀mí kan náà ń ṣe.
Gbigbɔ ɖokpo lɔ to bibasi.
Ó ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù ú.
E nɔ ma na mɛ ɖokpo ɖokpo ɖo ɖe jlo e ɖo.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí tí n bá ti parí.
Ni un fo xo ehe.
Èmi ó gba tèmi.
Nyɛ na yi ce.
Ìwọ ó gba tiẹ̀.
Hiɛ na yi towe.
A wá máa lọ pẹ̀lú iná yẹn lára wa.
Mi na to yi kpodo zo lɔ kpo to mi mɛ.
A wá rí i pé ibi a kà yìí.
Mi wa mɔ ɖɔ fi e mi xia yi.
Ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án ló wà.
Nunina shiɛnɛ wɛ tin.
Gẹ́gẹ́ bí èso ẹ̀mí náà ṣe jẹ́ mẹ́sàn-án.
Kɛɖɛ ɖi ɖe sinsɛn lɔsu yin shiɛnɛ ɖo.
Mo ti bá sọ lórí èso ẹ̀mí tẹ́lẹ̀ pé nínú ìgbàlà lèso ẹ̀mí ti ń wọlé.
Un ko ɖɔ na mi ɖɔ to hwlɛngan mɛ wɛ sinsɛn gbigbɔ tɔn nɔ bɛ azɔn.
Ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí yìí wọlé pẹ̀lú ìgbàlà.
Nunina gbigbɔ tɔn ma nɔ biɔ xɔ mɛ kpodo hwlɛngan kpo.
Nígbà tó bá kún fún ẹ̀mí, tó gbàgbára ẹ̀mí ní àwọn ẹ̀bùn yẹn lè yóò tó máa jẹyọ.
Hwenu a gɔ na gbigbɔ wiwe kpo godo wɛ ehe lɛ na wa to tintɔn.
Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wá pín ẹ̀bùn ẹ̀mí sí ọ̀nà mẹ́ta, mẹ́sẹ̀ẹ̀sán, wọ́n pín sí mẹ́ta.
Nuyɔnɛntɔ lɛ wa ma nunina shiɛnɛ lɔ do atɔn ji.
Ìpín àkọ́kọ́ wọ́n pè ní ẹ̀bùn ọ̀rọ̀.
Mima mɛ tintan ye ylɔ ɖɔ nunina oxo tɔn.
Ìpín kejì wọ́n pè ní ẹ̀bùn ìfihàn.
Awetɔ ye ylɔ ɖɔ nunina numimɔ tɔn.
Ìpín kẹta wọ́n pè ní ẹ̀bùn agbára.
Mimamɛ atɔntɔ ye ylɔ ɖɔ nunina huhlɔn tɔn.
Sórí ẹ̀bùn ọ̀rọ̀ yìí, mẹ́ta ni.
Nunina oxo tɔn lɔ atɔn wɛ.
Nínú ẹ̀bùn ọ̀rọ̀, ó ní onírúurú èdè wà.
To enɛ mɛ wɛ gbe nkɔnkɔ tin te.
Ọjọ́ tó bá kún fẹ́mìí mímọ́, ó fèdè titun sọ̀rọ̀.
Gbegbe ɖe a gɔ na gbigbɔ lɔ, a yi gbe nkɔnkɔ do ɖɔ xo.
Ó fèdè titun sọ̀rọ̀.
A yi gbe yɔyɔ do ɖɔ xo.
Ó ní ẹni tó ń gbẹ́ngbẹ́ kó wá. Ó ní a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín, láti inú rẹ̀ ni odò omi yìí ó ti máa sọ jáde.
E ɖɔ ye na yi gbigbɔ lɔ do baptizi mi, mɛ lɔ sin xomɛ wɛ asisa osin tɔn na nɔ tɔn sɔn.
Ọjọ́ tó bá kún fẹ́mìí mímọ́.
Hwenu a gɔ na gbigbɔ wiwe.
Tó bá wọnú ẹ̀.
Bɔ e biɔ yɛ mɛ.
Yóò gbéra láti ìsàlẹ̀ inú rẹ̀, yóò máa bọ̀ lókè.
E na ci te sɔn xo towe mɛ bo na wa aga.
Bí ìgbà téèyàn bá fẹ́ bì ni.
Taidi gbɛtɔ jlo na slu.
O ò lè hold ẹ̀, á sọ̀rọ̀ jáde.
E na ɖɔ xo tɔn jɛ gbangba.
Á jáde.
E na ɖɔ xo tɔn.
O kún fẹ́mìí mímọ́ nìyẹn.
A gɔ na gbigbɔ wiwe.
Ó wá maintain ẹ̀, ò ní jẹ́ lọ.
A wa to zin, a wa to kɔgɔ nɛ, a ma ni ke ni yi.
Ṣùgbọ́n ntí mo ń sọ níbí, ó tún yàtọ̀ sí yẹn.
Enu e ɖɔ un te fi e sɔ gbɔnvo na enɛ.
Ẹ̀bùn àkọ́kọ́ tá a pè ní ẹ̀bùn nínú ẹ̀bùn ọ̀rọ̀ la pè ní onírúurú èdè.
Ye ylɔ ɖɔ gbe nkɔnkɔ dido.
Lọ́jọ́ Pẹ́ntíkọ́sì.
To Pentekosti zangbe.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Nujijɔ ɖe jɔ.
Kó lè bá a yé yín.
Ni do ye mi.
Mi ò fẹ́ kó gbẹ̀mí kẹ́mìí kó rò pé ó ti gbẹ̀mí mímọ́. Tí wọ́n bá gbẹ̀mí mímọ́, wọn ì sí wàhù.
Ma jlo ɖɔ a ni yi gbigbɔ ɖevo bo lɛn ɖɔ gbigbɔ wiwe wɛ a yi.
Ẹlòmíì lágídí ju pọ̀nmọ́ funfun lọ, síbi òun fèdè fọ̀ èdèkedè lọ.
Mɛ e ɖo gbigbɔ wiwe lɛ mɔ nɔ ci wahu, mɛɖe lɛ ɖo ta sinsiɛn hugan kpanma wewe bo sɔ to gbe nkɔnkɔ do.
Mo gbọ́ nípa àwọn kan tí wọ́n ń fẹ́ra wọn sọ́nà. Tí wọ́n bá ti wá wára wọn lọ, àságbèrè ni wọ́n máa ń ṣe nù yàrá, wọ́n dẹ̀ tilẹ̀kùn mára wọn. Wọ́n máa sọ èdè, wọ́n máa fèdè fọ̀. Àwọn tó wà nínú ilé wá rò pé, "Ah, àdúrà wọn ìgbóná, àdúrà wọn gbóná." Nítòótọ́ wọ́n tilẹ̀kùn mọ́rí, ṣùgbọ́n à ń gbọ́ bí wọ́n ṣe ń fèdè fọ̀. Àṣé wọ́n ń tan ọkàn ara wọn jẹ, àṣé èdèkedè ni wọ́n ń sọ. Ọjọ́ tọ́lọ́run ó tú àṣírí wọn báyìí, inú bí Ọlọ́run. Bí wọ́n ṣe tilẹ̀kùn tí wọ́n ti wíńdò tó, Ọlọ́run sáàrà lù, òjò wẹ́rẹ́wẹ́rẹ́ kankan sú ni lójú ẹsẹ̀. Ọlọ́run sáàrà lù wọn méjèèjì. Ó dẹ̀ gbé wọn jáde, ó fọ́ wíńdò wọlé, àrà fọ́ wíńdò wọlé, ó dẹ̀ tó gbé wọn yá láti inú yàrá, ó gbé wọn jù sí gbangba ta. Agbára Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Un se gbɔn mɛɖe lɛ dali, ye to yeɖe mɔ do ali ji. Nɛ ye wa din yeɖe yi, ye nɔ wa su hɔn do ta, bo nɔ to gbe nkɔnkɔ do. Mɛ lɛ nɔ vɛ sin ɖɔ ɖɛ xo wɛ ye te sin. Acɛ gble wa basi ye te. Gbegbe ɖe xomɛgble Jiwheyɛwhe do ye ji, Jiwheyɛwhe e dakpa taidi cica xa yɔzo tɔn, bo gbɔn fli cewun, bo bɛ ye tɔn, bo hu ye mɛ awe lɛ.
Ò ń fèdè fọ̀, ẹnu ò ká ọ ṣọ́ọ̀ṣì.
A to gbe nkɔnkɔ do, a ma li ta yi to amisa mɛ.
O ló kún fẹ́mìí mímọ́, o bínú bí wèrè, o lu ìyàwó ẹ̀ lùkulù, iṣẹ́ ẹ̀mí mímọ́ ló kún fún.
A ɖɔ emi gɔ na gbigbɔ wiwe, a nɔ gble xomɛ taidi taɖunɔ bo sɔ nɔ xo asi towe, a ma gɔ na gbigbɔ.
Ẹ má parọ́ mọ́ ẹ̀mí mímọ́.
Mi ma do lalo do gbigbɔ wiwe go.
Pásítọ̀ kan torí òkè dé.
Pasteur ɖe tɔn sɔn gɔ sɔn oso ji.
Lẹ́yìn àdúrà ọjọ́ 7.
To ɖɛ azan 7 tɔn godo.
Ó sọ̀kalẹ̀ látorí òkè.
E jɛ te sɔn oso ji.
Wíwọlé tí ó wọlé báyìí.
Ɖe na gɔ wa xwegbe.
Ó ki ìyàwó ẹ̀ mọ́lẹ̀.
E jɛ asi ɛ ji.
Ó nà bí, ó lù bí ẹni lu bàrà.
E xo e ɖi azɔnvi.
Ó lù bí ìlù fún òjé.
E xo e bo ɖe ya sin go.
Bẹ̀m̀bẹ̀ nà bí òjìyà lọ́jọ́ yẹn.
Nu e do sin to hwelɔnu ye ma gan ɖɔ.
Àwọn èèyàn náà gba ìyàwó pásítọ̀ lọ́wọ́ pásítọ̀.
Mɛ lɛ wɛ wa bo wa yi asi ɛ sɔn e si.
Ẹ̀sùn béèdì.
Ami lɛ nkɔtɔn.
Tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ torí òkè dé, bàbá.
Mi lɛ ɖe jɛ te sɔn oso ji. Etɛ jɔ?
Ó ní ìṣẹ̀sùn o. Kì í ṣe èdì kankan. Ẹ̀bùn kọ́, èdì kọ́.
E ma yin ɖɔ ye sa do mi, e ma ye wa do Hwɛkpo na do jɛ te sɔn so ji.
mi. Kí n tó kúrò lórí òkè. Ẹ̀mí mímọ́ sọ mi pé Gbádélé.
Gbigbɔ wiwe ɖɔ na mi ɖɔ nɛ un jɛ xwegbe.
Iṣẹ́ tí màá kọ́kọ́ ṣe.
Azɔn e na wa jɛ nukɔn.
Kọ́kọ́ na ìyàwó mi dáadáa.
Un ɖo na xo e ganji ganji.
Yóò lè tẹríba fún mi.
Hwɛkpo na do li ta yi na mi.
Ẹ̀mí mímọ́ kọ́ ló rán níṣẹ́ yẹn.
Gbigbɔ wiwe ma zɔn azɔn enɛ.
Ẹ̀mí èṣù ni.
Gbigbɔ
Lẹgba tɔn. Gbogbo ẹni bá parọ́ mẹ́mìí mímọ́ yóò wọná.
Mɛ e do lalo do gbigbɔ wiwe kɔ lɛ kpo na Lẹ́nu ọjọ́
biɔ zo mɛ. mẹ́ta, lẹ́nu ọjọ́ mẹ́ta mo gbọ́ nípa pásítọ̀ kan.
To azan atɔn vi lɛ mɛ un se gbɔn mɛɖe dali.
Àwọn oníwèé ìròyìn láti lọ bá.
Journaliste lɛ yi kplɛ.
Nẹ́ni pásítọ̀.
To xwe tɔn gbe.
A gbọ́ nǹkan kan sí i la ní ká wá wádìí o.
Mi se nuɖe wɛ mi ɖɔ mi ni wa din do na.
Kí lẹ gbọ́?
E ɖɔ etɛ mi se?
Gbọ́ pé àwọn ọmọ ìjọ yín tí wọ́n ti lóyún fún yín mà ti ń lọ bí 20, ń tá a gbọ́ nu o.
Mi se ɖɔ agunvi mitɔn he mɔ xo na mi, agunvi mitɔn he mɔ xo na mi to agun mitɔn mɛ lɛ, ye yi 20. Nu e mi se nɛ.
Ó sì bú ẹ̀rín.
E sɔ bɛ nukiko.
Òótọ́ ni.
E ɖɔ xojɔxo wɛ.
Ah, bàbá, ó sì á jẹ́ bẹ́ẹ̀.
Baba, e sɔ yin nugbo ya?
Ẹ foyin ẹnu, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan ni.
E ɖɔ mi ji han bo, mi cɛcɛ bɛ wɛ.
Ohun tí Ẹ̀mí Mímọ́ wí gan ni pé gbogbo wọn àtadélébọ̀ àtọlọ́mọge ni ó lóyún fún mi.
Nu e Gbigbɔ Wiwe ɖɔ na mi wɛ yin ɖɔ.
Báwọn èèyàn ṣe
Ati mɛsi ati awlevu bi wɛ mi na do xo na.
Báwọn èèyàn ṣe ń parọ́ mẹ́mìí mímọ́ rẹ o.
Ɖe mɛ lɛ nɔ do lalo do kɔ na Gbigbɔ Wiwe ɖo niɛ mɔ.
Ẹ gbọ́ orúkọ yẹn, Ẹ̀mí Mímọ́.
Mi se yinkɔ lɔ, Gbigbɔ Wiwe.
Ẹ̀mí Mímọ́ kì í ṣe nǹkan àìmọ́.
Gbigbɔ Wiwe ma nɔ wa nu ma we.
Mímọ́ ló wà, mímọ́ ló máa bá ẹ, náà ló mú mímọ́ rẹ yẹn wá, kì í ṣe látọ̀dọ̀ rẹ.
Wɔ wɛ hɛn wiwe wa na we, e ma yin sɔn yɛsu de.
Tó bá tún wá bà lé ọ, iṣẹ́ mímọ́ ni ó ṣe láti inú ẹ wá.
Eyin ɖɔ e wa jɛ ji we, azɔn wiwe na to wiwa sɔn yɛ mɛ.
Yàtọ̀ sí pé ó fèdè fọ̀.
Gbɔnvo na do gbe ɖevo.
Lọ́jọ́ tó bá kún fún Ẹ̀mí Mímọ́.
Eyin ɖɔ a gɔ na Gbigbɔ Wiwe.
Ẹ̀bùn rẹ̀ gángan ní onírúurú èdè.
Ogbe etɔn, nunina tɔn wɛ yin ogbe nkɔnkɔ.
Lọ́jọ́ Pẹ́ntíkọ́stì.
To
Onírúurú èdè ni wọ́n ń sọ.
Ye to gbe nkɔnkɔ do.
Lọ kà tó bá délé nínú Ìṣe Àwọn Àpọ́stélì orí 2.
E jɛ xwe nɛ a xia to Walɔ Apɔsteli tɔn ta 2.
Ẹsẹ̀ 4 to 12.
Afɔ 4 jɛ 12.
Olúkúlùkù àwọn tó wá sí Jerusalem láti ìlú gbogbo.
Mɛ wa sɔn to ɖevo lɛ mɛ wa Jerusalem lɛ kpo.
Ọdọọdún ni wọ́n máa ń wá sí Jerusalem, wọ́n máa ń sọdún Jerusalem ni.
Xwe ɖokpo ɖokpo ye nɔ wa na do ɖu xwe to Jerusalem.
Ọdún tí wọ́n máa ń ṣe ní Jerusalem lọ́dọọdún báyìí ní wọ́n pè ní ọdún Pentikọ́stì.
Oxwe he ye nɔ ɖu wɛ ye wa lilɛ do Pentecost sin xwe ji.
Ọlọ́run ló ṣètò pé àkókò ọdún yẹn ni kẹ́mìí mímọ́ sọ̀kalẹ̀.
Jiwheyɛwhe wɛ bayi tito ɖɔ azan lɔ gbe wɛ gbigbɔ na jɛ te do
Ọlọ́run wá fi èdè gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè ayé tí ó péjọ sí Jerusalem, Ọlọ́run fi sẹ́nu àwọn ọmọ ẹ̀yìn ní yàrá òkè. Olúkúlùkù àwọn tó wá, àwọn àlejò tó wá, wọ́n wá ń gbọ́ tí àwọn èèyàn yẹn ń sọ̀rọ̀ lédè wọn.
Jiwheyɛwhe wa bɛ ogbe nkɔnkɔ e to to mɛ bo nɔ wa Jerusalem lɛ kpo do nu mɛ na ye.
Ẹnu wá yà wọ́n pé irú kí leléyìí.
Ɖokpo ɖokpo yetɔn wa to gbe yetɔn nkɔ se, agbɔ wa kpe ɖɔ etɛ nkɔ wɛ nyi ehe.
Lọ́jọ́ Pentikọ́stì, èdè tí Ọlọ́run fún wọn ní èdè tí wọn ò gbọ́ rí, ó jẹ́ èdè àwọn ènìyàn.
To azan lɔ gbe, gbe Jiwheyɛwhe na ye wɛ nyi gbe ye ma se kpɔn bo sɔ nyi gbɛtɔ lɛ sin gbe.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá fún ọ ní ẹ̀bùn èdè.
Ṣigba eyin ɖɔ Jiwheyɛwhe na we nunina ogbe tɔn.
Èdè ènìyàn wà tó o máa sọ, tó bá jẹ́ pé èdè ènìyàn ló fún ọ, ó máa sọ èdè ènìyàn, ó sọ Greek, ó sọ Haúsá láì gbọ́ Haúsá, ó sọ Yíbò láì gbọ́ Yíbò, ó sọ Tífí, ó sọ èdè táwọn ẹlòmíì gbọ́ tí wọn ò dẹ̀ kà tó gbọ́ tó study rẹ̀, kì í ṣe education à ń sọ yìí.
Nɛ na we nunina ogbe tɔn, a gan do gbe gbɛtɔ tɔn, ogbe he a ma ko kplɔn, gbe he a ma ko se, e gbɔnvo na we he a xia.
Kì í tún wá ṣe yẹn nìkan.
E ma yin enɛ kɛɖɛ.
Ọlọ́run tún máa fún ọ, ó tún máa fún àwọn èèyàn ní èdè áńgẹ́lì.
E sɔ nɔ na mɛ ogbe angɛli lɛ tɔn.
Nínú Kọ́ríńtì kìíní orí 13.
To owe Kɔrinti tintan ta 13.
Ó ní bí mo tilẹ̀ fọn onírúurú èdè.
Eyin ɖɔ un tɛ nɔ do ogbe nkɔnkɔ.
Nǹkan kan wà tí wọ́n omit, tí wọn ò kọ nínú èdè Yorùbá tó wà ní English.
Nuɖe lɛ tin to anglais mɛ bɔ ye ma kan to ayɔgbe mɛ.
Nínú èdè ti English, ó ní mo bá ń sọ onírúurú èdè ti ènìyàn àti ti áńgẹ́lì. If I speak in tongues of men and of angels, ló wà nínú Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1.
Owe e ɖɔ enɛ lɔ wɛ tin ɖe mɛ, nu e ɖe mɛ wɛ nyi ɖɔ nɛ nyɛ tlɛ nɔ do gbe gbɛtɔ kpo angɛli kpo tɔn.
Ṣùgbọ́n àwọn tó translate Yorùbá, wọ́n omit èdè ènìyàn yẹn. Wọ́n á sọ pé bí mo bá ń sọ̀rọ̀ ní èdè áńgẹ́lì, èdè ènìyàn wà, èdè áńgẹ́lì wà.
Ogbe gbɛtɔ tɔn tin, ogbe angɛli tɔn tin, awe lɛ kpo wɛ flɛn ɖɔ do kpɔ.
Gbogbo ẹ̀bùn yẹn lọ́lọ́run dà lù ọ́ lónìí.
Nu enɛ lɛ kpo wɛ Jiwheyɛwhe na kɔn do ji we egbe.
Onírúurú èdè nìyẹn o.
Gbe nkɔnkɔ niɛ.
Ìtumọ̀ èdè ní kejì.
Awetɔ wɛ nyi na do na gbɔndo.
Lábẹ́ ẹ̀bùn ọ̀rọ̀.
E tin to nunina.
Á yàtọ̀ sí ntàwọn ṣọ́ọ̀ṣì ń copy fake o.
E gbɔnvo na nu e ye to kpinkplɔn to church mɛ. Tayɔ wɛ nyi enɛ.
Ẹnìkan àtẹnìkan wọ́n ti jọ plan rẹ̀ láti ilé.
Mɛɖe kpo mɛɖe kpo ye na ko ɖɔ sɔn xwegbe.
Arrange lásán nìyẹn o.
Ye na to to ye lɛ cɛncɛn.
Pé tí bá ti ń fèdè fọ̀, máa túmọ̀ ẹ̀ báyìí.
Ɖɔ nyɛ na nɔ ɖɔ ɖo le, yɛ na nɔ tinmɛ ɖo le.
Máa túmọ̀ ẹ̀ báyìí.
Yɛ na nɔ tinmɛ ɖo le.
Tí bá ti ń fèdè fọ̀, máa túmọ̀ ẹ̀ báyìí.
Yɛ na nɔ tinmɛ ɖo le.
Máa sọ fún ẹni yẹn wípé ìyàwó rẹ̀ emèrè ni.
Ɖo ɖiɖɔ na mɛ lɔ ɖɔ asi etɔn emere wɛ.
Máa sọ pé Babangida, Babangida, Babangida.
Ɛn ɖɔ Babangida, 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 Babangida.
Máa sọ pé, Olúwa wípé ìyàwó rẹ̀ emèrè ni.
Ɖɔ nɛ ɖɔ Oklunɔ ɖɔ ɖɔ asi towe emere wɛ.
Tó o bá kọ̀ ọ́ lẹ̀, ayé rẹ̀ ò ní nítumọ̀.
Ni a ɖɔ a ma sɔ gbɛ ɖ'ayi, gbɛzan towe ma ɖo tinmɛ.
Àwọn yà kó yà, àbájá kó yà, àbájá kó yà, àbájá kó yà, àbájá kó yà.
Ena mi to xo lɔ ɖɔ, bo to nu wle ɖɔ. Ena mi to xo lɔ ɖɔ, bɔ mɛɖe ma tɛ sise, mɛɖe ma tɛ mɔ do na nu e ɖɔ mi ɖe.
Ẹlẹ́mìí wípé tí o ò bá léyàwó rẹ lọ, o ò lè ní sinmi. Apabiola, Apabiola ní sísọ.
Ɛhɛn. Gbigbɔ lɔ, a ɖɔ nɛ ɖɔ gbigbɔ lɔ to ɖiɖɔ ɖɔ nɛ e ma nya asi etɔn, e ma ɖo gbɔjɛ, yewu Abiola, yewu Abiola ɖɔ sɔ te mɔ.
Wọ́n rán wọn rán nìyẹn.
Wlanwlan ɖɔ wɛ ye te.
Kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
Enɛ ma nyi sɔn Jiwheyɛwhe de.
Ìtumọ̀ èdè.
Enu e nyi tinmɛ ogbe tɔn.
Tí ẹni tọ́lọ́run bá fún ní ìtumọ̀ èdè.
Mɛ Jiwheyɛwhe na gblɔn do ogbe tɔn.
Ó lè sọ èdè yẹn kó túmọ̀ ẹ̀ fún rẹ̀.
E sigan ɖɔ bo na tinmɛ na eɖe.
Èdè pẹ̀lú ìtumọ̀ ó lè já sí ìsọtẹ́lẹ̀ sí fún ìjọ.
Ɛhɛn, ogbe nkɔnkɔ kpodo tinmɛ kpo gan lɛzun ɖɔɖayi na agun.
Ohun tó ń sọ.
Nu e ɖɔ te.
Olúwa fún ní ìtumọ̀ rẹ̀.
E ɖɔ Jiwheyɛwhe nɛ E gan túmọ̀ na eɖe.
tinmɛ tɔn. Ó túmọ̀ rẹ̀ fúnra ẹ̀. Ó sì jẹ́ àǹfààní fún ìjọ.
E sɔ nyi jɔmiɔn ɖaxo na agun.
Ṣùgbọ́n nǹkan kan wà tó ń ká mi lára lénìí.
Nuɖe tin bo to vivɛ na mi egbe.
Nǹkan kan náà làwọn èèyàn ń sọ jáde lẹ́nu, wọ́n sì túmọ̀ sóríṣiríṣi nǹkan.
Nu ɖokpo gɛ ɖɔ wɛ ye te bo sɔ tintinmɛ do nu vovo ji.
Mo wá rí pé àwọn tí wọ́n ní akọ́fẹ́ mímọ́ Ọlọ́run lónìí, wọn ò gbóná.
Un wa mɔ ɖɔ ye mɛ gɔ na gbigbɔ lɔ lɛ egbe ye ma hunzo.
Àwọn tí wọ́n ní wọ́n gbẹ̀mí mímọ́ yìí lọ́jọ́ Sunday tí wọ́n fèdè fọ̀ lọ́jọ́ Monday tá a bá lọ evangelism, wọn ò ní wá.
Mɛ gɔ na ogbe ehe lɛ din, nɛ mi ɖo wɛnɖagbe la lundi ye ma na wa.
Lẹ́nu ọjọ́ mẹ́ta mo bẹ̀rẹ̀ sí jókòó, mo bẹ̀rẹ̀ sí ronú pé ẹ̀mí míì ló wà ní church, ó lè má jẹ́ ẹ̀mí mímọ́.
Un wa to nu lɛn kpɔn to azan bi lɛ mɛ ɖɔ gbigbɔ ɖevo to church mɛ e gan nɔ.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn mo ka ìwé T.L. Osborn.
Un xia we T.L. Osborn tɔn.
The Purpose of Pentecost.
Mima, egbe mima Pentecost tɔn.
Soul winning, soul winning, go to the sinners where they are. Wọ́n á rí i pé ìdí tí Ọlọ́run fi ń fúnni lẹ́mìí mímọ́ kì í ṣe láti máa fèdè fọ̀ nínú church nìkan bí kò ṣe torí ìjèrè ọkàn ni.
Un wa mɔ ɖɔ nu e wutu Jesu Jiwheyɛwhe nɔ na mɛ gbigbɔ wiwe wɛ nyi ɖɔ a ni do yi ylɔ alindɔn lɛ wa wugbe, e ma nyi ɖɔ a ni do to yɔyɔ.
Ó wá ń fèdè fọ̀, ò túmọ̀ èdè, ò ní wàásù ìhìnrere.
A wa to gbe nkɔnkɔ do bo to tintinmɛ, a ma gan la wɛnɖagbe.
Ayé rẹ ò lẹ́rù níwájú oṣó àtàjẹ́.
Gbɛzan towe ma do bu na azetɔ kpo wɔntɔ kpo.
Àwọn kan sì ń tàka sí, ẹ̀jẹ̀ rẹ̀ ń gbẹ.
Mɛɖe lɛ to alɔ slɛ do we, ohun towe to huhu.
Àwọn àjẹ́ wá ń ki straw bọ ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n ń fà dóò lọ ń gbẹ yan ló sì gbẹ háwú.
Azetɔ lɛ wa to hunnu sɔn na mɛ na we a to go hu.
Ó sì ń fèdè fọ̀.
A sɔ to gbe nkɔnkɔ do.
Èdèkédè ló ń sọ.
Gbe nylankan do a te.
Ìtumọ̀ èdè wà.
Tinmɛ tɔn tin.
Nínú ìjọ tí ẹ̀mí mímọ́ bá ń gbé.
Fi e gbigbɔ wiwe tin te.
Ẹnìkan lè máa sọ èdè, kálòmíì ó gbọ́ èdè yẹn kó dẹ̀ máa túmọ̀ rẹ̀.
Mɛɖe gan to ɖiɖɔ to de bɔ mɛɖevo na se to dɔn na jɛ E na nɔ ma nyi mɛ ɖokpo lɔ.
tinmɛ. Kó má jẹ́ ẹnìkan náà. Ẹ̀bùn kẹta ni ìsọtẹ́lẹ̀.
Atɔntɔ wɛ nyi ɖɔɖayi.
Àsọtẹ́lẹ̀ máa ń jáde lédè ẹni tó ń sọtẹ́lẹ̀ ni.
Ɖɔɖayi nɔ tɔn to mɛ e to ɖiɖɔ sin gbe mɛ.
Normally, ó yẹ kásọtẹ́lẹ̀ ó jáde lédè ẹni tó ń sọtẹ́lẹ̀. Bá jẹ́ pé Yorùbá, Yorùbá nìkan ni ó máa sọ jáde.
Kɛɖɛ ɖi nu e ɖɔ mi te, nɛ mɛ lɔ nyi ayɔgbedotɔ, ayɔgbe kɛɖɛ na do ɖiɖɔ.
Àsọtẹ́lẹ̀ yẹn sì já sí pé Ọlọ́run mọ tó ń lọ láàrin ìjọ, ó ń sọ ọ́ jáde, ó sì fún àwọn èèyàn ní message tó kàn wọ́n.
Ɖɔ Jiwheyɛwhe yɔn nu e to yi tagun mɛ, e ɖiɖɔ tɔn bo sɔ ni na mɛ lɛ owɛn he Jiwheyɛwhe.
Tó bá jẹ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni, kò ní tako ẹ̀mí tó wà nínú adarí, ẹ̀mí adarí ò ní tako tẹ́ni yẹn sọ.
Eyin ɖɔ sɔn Jiwheyɛwhe de wɛ, e ma na sɔta gbigbɔ e to nukɔntɔ mɛ, gbigbɔ nukɔntɔ ma na sɔ sɔta nu e ɖɔ e te.
Ẹ̀mí àtẹ̀mí máa ń kanra wọn nínú ẹ̀mí ni.
Gbigbɔ kpo gbigbɔ kpo nɔ caka yeɖe lɛ to gbigbɔ mɛ.
Já kúrò ńbẹ̀.
Mi ni tɔn flɛn.
Ká bọ́ sí ẹ̀bùn ìfihàn.
Gbigbɔ numimɔ tɔn.
Ẹ̀bùn ìfihàn bẹ̀rẹ̀ látọ̀dí ọ̀rọ̀ ọgbọ́n.
Nunina tɔn, nunina numimɔ tɔn, e bɛ sɔn nuyɔnɛn.
Tí ọ̀rọ̀ bá ta kókó tí church ò mọ tí wọ́n máa ṣe.
Eyin ɖɔ oxo lɔ sinyɛn bɔ agun ma nyɔ nu e na basi.
Ọlọ́run á là gàràgà nípa ẹ̀mí máa wọnú ẹnìkan.
Jiwheyɛwhe na biɔ mɛɖe mɛ.
Á ní ẹ ṣe jẹ́ ká ṣe báyìí.
E na ɖɔ mi gbɔ mi ni bayi gbɔn le.
Ohun tó sọ yẹn látọ̀dọ̀ ẹ̀mí mímọ́ ni ẹ máa tẹ̀lé tí ìṣòro yẹn ó dẹ̀ yanjú.
Nu e ɖɔ enɛ sɔn gbigbɔ wiwe de wɛ ye na xodo bɔ tukla lɔ na sɔ gbɔ.
Ọ̀rọ̀ ìmọ̀.
Nuyɔnɛn xo.
Ó túmọ̀ sí oore ọ̀fẹ́ agbára láti inú ẹ̀mí wá láti mọ tí ń ṣẹlẹ̀ láyé ẹlòmíràn láì jẹ́ pé ó ní ẹ sọ fún un.
E do xia ɖɔ huhlɔn jɔmiɔn ɖaxo tɔn sɔn gbigbɔ mɛ na do mɔ nu e, na do nyɔ nu e to nɔzo towe awetɔ wa sans que e ma ɖɔ na we.
Ó yàtọ̀ sí kí pásítọ̀ dúró sórí òkè bí kó wá sọ̀rọ̀ jáde fún síjọ, kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn wà dá lórí ẹnìkan tó ti wá rí pásítọ̀ fún kánsẹ́lì tó sọ ìṣòro rẹ̀, ìṣòro ẹ̀ la wá gbé jáde lórí pẹpẹ. Kì í sọ̀rọ̀ ìmọ̀ nìyẹn o. A tú àṣírí rẹ̀ nìyẹn, òfófó nìyẹn, ìṣekúṣe, ìsọkúsọ nìyẹn, iṣẹ́ ìránṣẹ́ kọ́ nìyẹn.
E gbɔnvo do mɛ he ye ko ɖɔ xo etɔn na pasteur ɖayi bɔ pasteur wa to ɖiɖɔ to ta ji bo do to nu jlo na yi zan, oxo gbɔgbe ɖɔ wɛ te.
Mo gbọ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá kan nínú Olúwa.
Un se Mawuzɔnwatɔ ɖe sin xo.
Nígbà tí wọ́n parí ìwàásù.
Ɖe fo yɛwhexo.
Wọ́n ní ẹnìkan bẹ ní apá ọ̀tún mi yìí.
E ɖɔ mɛɖe tin to aɖusilɔ ce mɛ le.
Màmá yẹn, ó jẹ́ ọmọ 50 ọdún.
E nyi ovi xwe 50 mɛxo.
Ẹ máa gbọ́ o. Ọmọ 50 ọdún ni ọ́.
Xwe 50 mɛxo.
O ti bí ọmọ mẹ́rin.
A ɖo ovi ɛnɛ.
Ṣùgbọ́n ọyàn ń dùn ọ́.
Anɔ to vivɛ we.
Ọyàn ń dùn ọ́.
Anɔ vivɛ we.
Ọyàn tí ń dùn ọ́, ẹyọ kan ni, ẹyọ kan tó sì ń dùn ọ́ yẹn, ó wú ní ìlọ́po méjì ìkejì.
Anɔ he vivɛ we he ɖokpo wɛ e sɔ klo bo ji hugan ɖiɛ donu awe.
Ọyàn apá òsì ló ń dùn ọ́ tó tóbi ju tapá ọ̀tún lọ.
Amiɔn mɛ tɔn wɛ to vivɛ we bo ɖuɖu we bo hugan.
O ti lọ sí hospital, wọ́n ní a máa ṣe operation fún ẹ.
A ko yi dotoxwe bɔ ye ɖɔ ye na zɛ.
Olúwa sọ pé ò ní ṣe operation, pé òní ló máa wò ẹ́ sàn.
Jiwheyɛwhe ɖɔ a ma gan zɛ ba, egbe emi na gbɔ azɔn na we.
Ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ nílẹ̀ tí màmá fi jáde.
E ma ko sɔ, e ma ko ɖɔ kpo wɛ kpo nawe lɔ do tɔn.
Ọ̀rọ̀ ìmọ̀ nìyẹn, ìyẹn ti kọjá kéèyàn suggest.
Oxo nuyɔnɛn tɔn sɔn Jiwheyɛwhe de ni e gbɔnvo na gbɛtɔ ni ɖe nuyɔnɛn ɖe tɔntɔn.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí.
Ɖe mi su ɖo le.
Tẹ́ ti ṣàìsùn.
Bɔ mi
ba. Ẹ yẹ pé ẹlòmíì kó tó sùn lóru aago 12 kọjá.
Bɔ hwɛkpo mɛɖe lɛ do damlɔn to sɔ gan 12.
Tẹ́lòmíì tó ti ká aago 5 tó lù.
Bɔ mɛɖe lɛ ko fɔn hwɛkpo gan 5.
A wà ní rẹ̀ nìkan tó rí ọmọ fọ́ fẹ́rẹ́fẹ́.
Bɔ ma mɔ mɛɖe kpekpe ɖe ma
sa. Wọ́n sọ pé ẹnìkan wà ní orí ń fọ́ fẹ́rẹ́fẹ́.
Bɔ mi na ɖɔ mɛɖe to fi bo to amlɔn gɔ sa.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó jáde.
Mɛ susu wɛ na tɔn.
Ó àìsùn tí ẹ sì sùn ló mórí mọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìmọ̀ nìyẹn.
Enɛ ma nyi oxo nuyɔnɛn tɔn sɔn Jiwheyɛwhe de, ye ma damlɔn sɔ zan mɛ.
Ọ̀rọ̀ ìmọ̀ lé ntí ò lè mọ̀ ni.
E sinyɛn gbe bɔ a ma gan mɔ do na.
Mo wà ní church lọ́jọ́ kan, wà ní ìṣọ́ òru.
Un tin to zan ɖɛ gbe ɖokpo.
Ohun tí mo kàn rí inú ẹ̀mí mi, ṣé rí ọ̀rọ̀ ìmọ̀ yìí yóò register sínú ẹ̀mí ẹ bí ìgbà tí o bá ń wo fíìmù láti inú ọkàn rẹ wá ni, bí ẹ pé screen yẹn wà nínú ọkàn, o wá wò báyìí.
Oxo lɔ na taidi nu e ye enregistrer do ayixa towe mɛ bɔ a na to kpinkpɔn do xlan tableau ayixa tɔn ji.
Àwọn tó wà ńbẹ̀ lọ́jọ́ lè rántí.
Mɛ e tin to flɛn lɛ gan flin.
Mo sì rí ọmọ ìjọ mi kan.
Un wa mɔ.
Orí pẹpẹ mo wà, mo dẹ̀ rí ọmọ ìjọ mi yẹn.
Un mɔ agunvi ce ɖe.
Ó dẹ̀ páàkì ẹrù rẹ̀.
E to agban bɛ.
Ó dẹ̀ jáde.
E tintɔn.
Ó dẹ̀ gbẹ́rù rẹ̀.
E ze agban.
Ó fà lọ́wọ́.
E dɔn.
Ó ṣẹ́wọ́ sí mọ́tò.
E ylɔ mɔto.
Mọ́tò sì gbé.
Mɔto sɔ ze.
Lọ ìlú Ìbàdàn.
Bɔ ye ze yi.
Ó sì kó wọnú ilé.
Badan sin tomɛ bɔ e biɔ.
Ẹnìkan sì pàdé ẹ̀.
Mɛɖe sɔ kpe.
Ó sì fún ní kọ́kọ́rọ́.
E ɖɔ.
Ṣọ́ọ̀bù tí mo ní o bá ń wá dà?
E ɖɔ.
Ó lóun ti bá wa kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù rẹ̀.
E ɖɔ boutique ɖe un zɔn we Bɔ ye sɔ ze hɔngan nɛ.
lo. Ó sì fún kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù. Ó sì ṣí ṣọ́ọ̀bù rẹ̀.
E hun boutique lɔ.
Ó dẹ̀ kúrò lójú mi.
Bɔ ye sɔ ɖe.
Mo dẹ̀ rí òǹtọ̀hún yẹn.
Numimɔ lɔ sɛ.
Mo ní ẹnìkan wà láàrin.
Mɛɖe tin to fi.
Báyìí, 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 báyìí. Kò jẹ́ n sọ̀rọ̀ délẹ̀.
Le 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 wɛ.
Ó sì bóde.
Ma wo ɖɔ xo kpo.
Ìwọ lọ fẹ́ kúrò nílùú, lọ fẹ́ kúrò ní ìgboro, o ò dẹ̀ sọ fún mi.
Hiɛ wɛ jɔn tɔn sɔn.
Ó sì lọ gba ṣọ́ọ̀bù n'Ìbàdàn.
Hiɛ wɛ sɔ tɔn sɔn to mɛ, a ma sɔ ɖɔ xo ɖe na mi.
Ọ̀rọ̀ ìmọ̀ nìyẹn.
Nuyɔnɛn
xo. Ìyẹn kọjá pé èèyàn suggest.
E gbɔnvo na nuyɔnɛn gbɛtɔ tɔn.
Ìmíì máa ń wà tó pé Olúwa jẹ́ ọ yóò sọ orúkọ onítọ̀hún fún Olúwa, fún ẹni tí ó ní ọ̀rọ̀ ìmọ̀.
Ɖevo lɛ nɔ tin bɔ Jiwheyɛwhe nɔ ɖɔ yinkɔ mɛ lɔ tɔn.
Mo gbọ́ nípa ènìyàn Ọlọ́run kan.
Un se gbɔn mɛ
ɖe dali. Ó wà lórí pẹpẹ lọ́jọ́ kan. Ó ní nínú ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí, ẹ̀yin àjẹ́ 12 lẹ wá.
E ɖɔ afɔnnu sin amisa mɛ, mɛ azetɔ 12 wɛ wa.
Ẹ bóde.
Mi tɔn wa gbangba.
Tẹ́ ẹ̀ bá bóde ń dárúkọ yín o.
Eyin ɖɔ mi ma tɔn na ylɔ nyikɔ mitɔn.
Ó ní fún àpẹẹrẹ.
Ɛna ma ma akpajlɛ.
Fọlúkẹ́ Ajímọ́jàsán ó wà láàrin wọn.
Mɛ lele ɖe nɔ yin lele e tin to ye mɛ.
Ìjọ sì pọ̀, wọn ò mọ tí ń jẹ́ Fọlúkẹ́ Ajímọ́jàsán.
Agun ye sɔ sukpɔ, ye ma mɛ yi mɔ.
Kíá.
Haɖokpo lɔ.
Ni Fọlúkẹ́ jáde.
E tɔn wa gbangba.
Kíá ni àwọn 11 yòókù jáde.
Mɛ 11 kpo lɛ tɔn.
Ká tó máa dárúkọ wọn.
Hwɛkpo ye na do ylɔ nyikɔ.
Ọ̀rọ̀ ìmọ̀ nìyẹn.
Oxo nuyɔnɛn tɔn.
Bóyá tẹ́mìí mímọ́ máa fún ẹ nìyẹn.
Boya ehe e na na we niɛ.
Ẹni t'Ọlọ́run bá fún lọ́rọ̀ ìmọ̀.
Mɛ e na nuyɔnɛn xo.
Ó ṣòro tàn jẹ, ò lè tàn jẹ.
A ma sigan klɔ ɛ.
Ò lè tàn jẹ.
A ma gan klɔ ɛ.
Ó lè jẹ́ nípa ìran.
E sigan yin gbɔn.
Ìran wà, àlá wà, oríṣiríṣi ẹ̀bùn.
Numimɔ tin.
Oríṣiríṣi ẹ̀bùn.
Wunmɛ wunmɛ etɔn tin.
Torí àkókò.
Na ojlɛ mitɔn wutu.
Yàtọ̀ sí ọ̀rọ̀ ìmọ̀.
Gbɔnvo na enɛ.
Ìmẹ̀mí yàtọ̀ tún wà.
Ye na nyɔ gbigbɔ lɛ do vo.
Tó mọ irú ẹ̀mí tí ń gbénú ẹnìkan.
Bɔ e na nyɔ gbigbɔ tin to mɛ lɛ mɛ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run, wọn ò rìn nínú ẹ̀mí, wọn ò gbẹ̀mí mímọ́, ẹ̀mí ìfura lọ́pọ̀lọpọ̀ gbà.
Gbigbɔ akiyesi tɔn mɛɖe lɛ ye yi, gbigbɔ nuvɛdo tɔn.
Wọ́n kàn wojú ẹnìkan.
E na kpɔn mɛɖe.
Ah, ojú rẹ̀ lè rí sososo.
Na nukun etɔn siso do ɖo le.
Ah, àjẹ́ leléyìí o.
E na taidi azetɔ wɛ mɔ.
Yóò bá máa yẹra fún.
Bɔ e na hin
Torí pé ojú ẹ̀ rí sososo.
Na nukun etɔn siso do.
Ó pupa pọ̀.
Ah, mɛ ye o bia hugan.
Ó dúdú jù.
Ah, o hɔ hugan.
Torí pé ó dúdú jù.
O yin mɛyu hugan.
Ó láti jájẹ̀ẹ́.
Azetɔ jɛn na yin.
Ọ̀pọ̀lọpọ̀ ni ẹ ti tújọ lérí ara wọn nítorí ẹ̀mí ìfura.
Mɛ susu wɛ ko hɛn agun gba na ɖe to ehe kɔ tɔn ji.
Ẹni tí ì ṣàjẹ́ tẹ́ ẹ mú lájẹ̀ẹ́ tó bá gbọ́, nǹkan burúkú ó ṣẹlẹ̀.
Mɛ ma yin azetɔ bɔ mi wle ɖɔ azetɔ, nɛ ɖɔ e se, nu nylankan na jɔ.
Ẹnìkan wá ṣọ́ọ̀ṣì wa lọ́jọ́ kan.
Mɛɖe wa amisa mitɔn mɛ gbe ɖokpo.
Deaconess wa kan ló mú wá.
Diacre mitɔn ɖokpo wɛ hɛn wa.
Ó ṣe wọlé báyìí tó jókòó.
Ɖe wa bo wa sin ayi.
Olúwa ní wò, àjẹ́ ni o. Ẹni tí n ò rí rí.
Jiwheyɛwhe ɖɔ na mi ɖɔ kpɔn, azetɔ wɛ mɔ.
Tí mo rí fúngbà àkọ́kọ́.
Ɖe un mɔ.
Àjẹ́ bó o?
Nɛ yin azetɔ mɔ?
Ó ní má sọ̀rọ̀ o.
E ɖɔ ma ɖɔ xo.
Fúnra ẹ̀ ní ó lọ.
Ewɔsu wɛ na hɔn.
Kò lo ọ̀sẹ̀ 3.
E ma zan sɛ 3.
Dòní.
E zan sɛ 3.
Ó lọ gbé.
Bɛ sɔn.
Mo wá sọ fẹ́ni tó mú wá.
Bɛ sɔn gbe lɔ gbe ma sɔ mɔ.
Àjẹ́ lẹni yìí o.
Un wa ɖɔ na mɛ e kplɔn wa ɖɔ.
Olúwa sọ fún mi pé kí n má sọ̀rọ̀, fúnra ẹ̀ ní ó lọ o.
Jiwheyɛwhe sɔ ɖɔ ma ɖɔ xo ɖe blo, ewɔsu wɛ na sɔ gɔ yi.
Ó dẹ̀ lọ gbé.
E sɔ yi kpatakpata.
Nígbà mo ṣe pásítọ̀ níbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi.
Hwenu un bɛ nukɔntɔ bibasi.
Brọ́dà kan wá sọ́dọ̀ mi lọ́jọ́ kan.
Frère ɖe wa de gbe ɖokpo.
Ó lóun rí ẹnìkan ní àárín akọrin.
E ɖɔ emi mɔ mɛɖe to chorale lɛ shɛnshɛn.
Ó ní àjẹ́ ni.
E ɖɔ azetɔ wɛ.
Mo ní ee.
Un ɖɔ ɛn.
Mo ní èmi ò tí ì rí o. Ó ní èmi ni mi ò rí, ó ní ta ni afọ́jú bí kò ṣe ìránṣẹ́ mi.
Un ɖɔ nyɛ ma mɔ ɛ mɔ, e ɖɔ mɛnu wɛ nukuntɔnnɔ be ma yin nukɔntɔ.
Ó dẹ̀ tún ìyẹn náà sọ o.
A sɔ ɖɔ xo yɛ o.
Ó dáa, ní sùúrù.
Ɖo
Jẹ́ èmi náà ó rí.
Ɖike ma mɔ.
Ṣé bí ìwọ lọ́lọ́run fi hàn?
Mɛ yɛ wɛ Mawu do xia?
Èmi sì ń pásítọ̀.
Nyɛ wɛ sɔ yin pasteur.
Jẹ́ èmi náà ó rí.
Ɖike ma mɔ.
Ńgbà ọ̀sẹ̀ tí ó tẹ̀lé.
Hwenu e jɛ sɛ bɔ do.
Ó tún wá bá mi.
E sɔ ɖɔ na mi.
Pásítọ̀, ẹ tí ì rí náà.
E ɖɔ ma ko mɔ.
Mo ní mi ò tí ì rí.
Un ɖɔ ma ko mɔ nɛ.
Deuteronomy 29:29.
Owe Deutéronome tɔn 29:29.
Ó ní ohun ìkọ̀kọ̀ t'Olúwa ni.
E ɖɔ nu e yin nu sisɔ sisɔ lɛ kpo Mawu tɔn wɛ.
N tá a bá fi hàn ní tiwa.
Ehe e sɔ do xia wɛ yin mitɔn.
Ó ní ẹ tètè rí o.
E ɖɔ mi yawu mɔ ɛ mɔ.
Mo ní n ó rí, má worry.
Un ɖɔ na yin na mɔ.
Ó tún dọ̀sẹ̀ tí ó tẹ̀lé, ó ní ẹ rí náà, mo ní mi rí.
E sɔ bɔ, e sɔ jɛ sɛ bɔ do, e sɔ ɖɔ ma mɔ ya?
Tẹ́ ẹ bá lọ fọ́jú ẹ̀mí tẹ́ ẹ bá rí.
E ɖɔ nɛ ɖɔ mi tun nukun gbigbɔ tɔn bɔ ma mɔ ɛ.
Màá kúrò ṣọ́ọ̀ṣì, èmi àtàjẹ́ ò lè gbé ṣọ́ọ̀ṣì o.
Nyɛ na tɔn sɔn agun mitɔn mɛ, nyɛ kpo azetɔ kpo ma nɔ agun ɖokpo lɔ mɛ mɔ.
Nígbà mo wá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Ɖe e wa to xo ɖɔ na mi.
Èmi náà wá lo àṣẹ tí mo ní.
Nyɛ wa zan huhlɔn ɖe un ɖo.
Mo ní kọ̀, èmi náà ò lè bá àjẹ́ gbé ṣọ́ọ̀ṣì, tó bá ti rí pé ìwọ ti rí pé àjẹ́ ni, o sì fẹ́ kú, ìwọ lè máa lọ.
Nyɛ sɔ ɖɔ ɖɔ nyɛ su gbɔn ma gan nɔ kpo azetɔ kpo. Nɛ yɛsu a sɔ mɔ ɖɔ azetɔ wɛ bɔ yɛsu yin azetɔ, a gan yi.
Nígbà tẹ́mi ò wá tí ì rí bó wá ni?
Hwenu nyɛ ma ko mɔ, nɛ na bayi ɖo?
Ọjọ́ èmi náà bá rí, èmi náà ò lè lọ.
Gbegbe ɖe nyɛ su mɔ, nyɛ na su na nyɛ.
Bọ̀tún wọn kọ́ tó yà láti ní àjẹ́ nú ẹ̀ kó ó sì sọ fún pé àjẹ́ ni. So, jọ gbọ́dọ̀ gbà pàjẹ́ ní àkédé dédé yẹn lọ ṣọ́ọ̀ṣì.
Hwenu yɛ ko mɔ ɛ bo a ko ɖe kunnu ɖɔ azetɔ wɛ, nyɛ bɔ nyɛ ma nyɔ ɛ, ma gan nɔ tata bo nyɛ nɛ.
Kì í sì ṣàjẹ́.
E ma sɔ yin azetɔ.
Ẹ̀mí ìfura lásán ni.
Gbigbɔ nuvɛdomɛ tɔn.
Later mo tó wá rí i pé àárín òun àti ọmọbìnrin yẹn kò gún.
Gbɔn godo un wa mɔ ɖɔ ye mɛ awe lɛ ye ɖo wiwɔ mɛ.
Ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
Nyinyɔ gbigbɔ gbɔnvo.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ́lọ́run máa ń ṣe nípasẹ̀ ẹ̀mí.
Azɔn susu wɛ Jiwheyɛwhe nɔ wa gbɔn gbigbɔ dali.
Tó o bá ní agbára ẹ̀mí mímọ́.
Eyin ɖɔ a ma ɖo gbigbɔ, huhlɔn gbigbɔ wiwe tɔn.
Ayé á yàn ọ́ jẹ.
Ayihɔn na tafu we.
A wà ní ìṣọ́ òru lọ́jọ́ kan.
Mi tin to zan ɖɛ gbe ɖokpo.
Ìṣọ́ òru àfàdúrà jagun.
Zan ɖɛ ɖɛgbɛ lɛ tɔn.
Ibi a ti ń gbàdúrà lọ́wọ́.
Fie mi to ɖɛ xo te.
Ẹnìkan wà nígbà náà.
Mɛɖe tin to hwelɔnu.
Àwọn ò mọ̀ pé mèrè ni o.
Nyɛ ma nyɔ ɖɔ emere wɛ mɔ.
Ó sì wà ní àfàdúrà jagun.
E sɔ tin to ɖɛgbɛ lɛ mɛ.
A ti jọ ń Tipẹ́.
Bɔ mi to ɖɛ xo Hweɖe Jiwheyɛwhe na To nukun ce mɛ le.
Nígbà tó Ọlọ́run tú àṣírí rẹ̀. Ṣejú mi báyìí. Ló ṣe bọ́ aṣọ ọrùn rẹ̀.
Wɛ e ɖe awu sɔn kɔ.
Nínú ìṣọ́ òru.
To zan ɖɛ.
Ó kọ́kọ́ yàn án lẹ̀. Obìnrin ni o.
Nyɔnusi wɛ mɔ.
Ó wá kù kọ́mú.
E wa kpa nubɛnu mɛ.
Àti skirt.
Kpodo yɛli kpo.
Èmi mo dẹ̀ nídìí àdúrà.
Nyɛ wɛ zan to ɖɛ na.
Ṣé ìṣọ́ òru church, ìṣọ́ òru àfàdúrà jagun ni o.
E ma yin zan ɖɛ mɛ lɛ kpo tɔn nɔ, zan ɖɛ ɖɛ.
Nígbà tí mo rí pé ó ń kí ọwọ́ bọ ẹ̀yìn, ó fẹ́ tú.
Hwenu e mɔ ɖɔ e wa ja nubɛnu ɖe gbe.
Ó fẹ́ tú bra.
E va ja, e ja nubɛnu ɖe gbe.
Mo bá fọwọ́ kan ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Un wa do alɔ mɛɖe go.
Mo ní wò.
Mi kpɔn.
Kí ló ń ṣẹlẹ̀?
Etɛ jɔ?
Bí ẹ ṣe ra mú nìyẹn.
Bɔ ye wle.
Ó ṣe bẹ̀rẹ̀ sí ká nìyẹn.
Ɖe jɛ xixia ji.
Àṣé mèrè ni.
Ace.
Táwọn ò dẹ̀ mọ̀.
Mami wɛ bɔ mi
ma. Ọlọ́run mọ bí ṣe máa ń tú àṣírí. Tí Ẹ̀mí bá wà nínú church, kò sí àṣírí ẹni tí ò ní tú.
Ɛhɛn. Eyin ɖɔ gbigbɔ wiwe tin to amisa mɛ, ashiri nylankan lɛ kpo na tun.
Ibi tí Ẹ̀mí náà bá ti gbàjọba, ibẹ̀ làwọn emèrè ó lù bẹ̀ pa, àjẹ́ ó kún bẹ̀, wọ́n máa ṣe, wọ́n máa dáwọn èèyàn lóró, wọ́n tún kọlu pásítọ̀ gan, wọ́n á kọlu ìyàwó pásítọ̀, wọ́n á kọlu ọmọ pásítọ̀, wọ́n máa rà múlù yà, Ẹ̀mí Mímọ́ ni ò ṣiṣẹ́ nùjọ.
Fi ɖe gbigbɔ wiwe ma tin te flɛn wɛ mami lɛ, azetɔ lɛ ye na kpli do bo na to ya sa na mɛ lɛ to agun lɔ mɛ.
Ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
A na mɔ nyɔ gbigbɔ do vo.
Ẹ̀bùn agbára la dé báyìí.
Mi wa jɛ huhlɔn.
Àkọ́kọ́ ni ìgbàgbọ́.
Wɛ yin yise.
Ìgbàgbọ́ tá à ń sọ bí kì í ṣe pé mo gba Jésù.
Yise he ɖɔ mi te fi.
Ọ̀rẹ́ bí o ti gba Jésù.
Nunina wɛ, e ma yin ɖɔ n yi Jesu kpo.
Ìgbàgbọ́ yẹn alágbára. Ṣé ẹni tá à ń sọ yìí kì í ṣe tẹ́ ẹ̀ máa ń fara wé o.
Nu e ɖɔ mi te ma yin nu e ye nɔ ze jlɛ do nu go.
Tó o bá ní ẹ̀bùn yẹn, tó o bá fẹ́ exercise rẹ̀, tó o fẹ́ lò láì ní, ó jìyà o.
Eyin ɖɔ a ma ɖo nunina tɔn bɔ a ja zan forcé forcé, a na jiya.
Sórí ìgbàgbọ́ yẹn le o.
Yise lɔ e sinyɛn.
Ìránṣẹ́ Ọlọ́run kan.
Amɛɖiɖe ɖokpo.
Wọ́n lọ.
Ye to yi.
Nínú mọ́tò.
To mɔto mɛ.
Lepo bá tán.
Ɖɔ.
Zero náà.
Ami vɔ.
Kí la ṣe báyìí? Dírẹ́fà lọ bá bàbá. Kí la fẹ́ ṣe báyìí?
Etɛ mi na bayi?
A mọ̀ pé epo yìí yóò máa yára tán báyìí.
Ma ya o, ma nyɔ ɖɔ ami lɔ na vɔ ɖo.
Olúwa dẹ̀ mí sí ìránṣẹ́ yẹn.
Jiwheyɛwhe sɔ gbɔ ɖe mɛ.
Ó sọ fún dírẹ́fà.
Ɖɔ na chauffeur ɖɔ.
Ó ní kó lọ tọ̀ nínú táǹkì.
Eya, ni hu aɖɔ do réservoir mɛ.
Ṣebí ìgbà bá dé epo, nozzle náà nà sínú.
Hwenu e mi jɛ ami do ji.
Lọ yan nozzle tiẹ̀ náà síbẹ̀.
Un ɖɔ nɔ nɛ pistolet ye na ze do réservoir mɛ bo na tɔ ami ɖe mɛ.
Tọ̀ síbẹ̀.
Hiɛsu ze pistolet towe do flɛn bo hu aɖɔ ɖe mɛ.
Kí lọ tọ̀ nínú táǹkì.
Bɔ.
Mo ní ó lọ tọ̀ bẹ́ẹ̀.
E ɖɔ emi ni hu aɖɔ do réservoir mɛ. Un ɖɔ a ni hu aɖɔ ɖe mɛ.
Ìtọ̀ kúkú ń gbẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Aɖɔ sɔ wi gblɛ ɖ'ayi.
Bó ṣe na nozzle rẹ̀ sínú táǹkì.
Hwenu e ze pistolet tɔn do réservoir sin nu mɛ bo.
Ló bá dé pa.
Bo hu aɖɔ ɖe mɛ.
Ló bá yá, kíkì mọ́tò.
Eya bɔ ye ɖɔ do zo mɔto mɛ.
Epo ti tán tí mọ́tò ti dáwọ́ dúró tí ò lọ mọ́ o.
Ami o vɔ bɔ mɔto ci.
Kíkì mọ́tò.
Eya do zo na mɔto.
Ló bá kíkì mọ́tò.
Bɔ e do zo na mɔto.
Mọ́tò bá dáhùn.
Bɔ mɔto yi zo.
Ìtọ̀ ló gbé wọn débi ó ti repo.
Aɖɔ lɔ wɛ kun mɔto lɔ kaka jɛ fi ye na.
Ìwọ sọ pé o gbọ́ nǹkan yẹn kó wá lọ tọ̀. Ó ba mọ́tò ẹ jẹ́.
Hiɛ wa ɖɔ mɔ ɖɔ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ìyanu ó ba mọ́tò jẹ́.
Hiɛ wa ɖɔ kpɔn ɖɔ emi o se yɛwhexo etɔn bo wa yi hu aɖɔ do réservoir towe mɛ, a hɛn mɔto gble.
Ìgbàgbọ́ yẹn ga.
Yise lɔ sinyɛn, yise nɛ sinyɛn.
Kì í ṣe ìgbàgbọ́ láti inú orí tàbí pé ìgbàgbọ́ ordinary.
E ma yin yise tata.
Ẹ̀mí Mímọ́ ló máa ń fún ènìyàn.
Gbigbɔ wiwe wɛ nɔ na mɛ.
Orú ẹ̀ ni Pọ́ọ̀lù sọ nínú Kọ́ríńtì kìíní orí 13 pé bí mo bá ní ìgbàgbọ́ tó lè ṣí òkè nídìí.
Enɛ xo wɛ Pɔlu ɖɔ ɖɔ nɛ ɖe un ɖo yise he nɔ hɔn aɖɔ na oso.
Sí àwọn òkè ńlá nípò.
Bɔ un nɔ hɔn aɖɔ na oso ɖaxo lɛ.
Ìgbàgbọ́ yẹn ni àwọn kan fi gbàdúrà.
Yise enɛ wɛ mɛ lɛ do xo ɖɛ.
Títì fẹ́ gba church.
Bɔ nu enɛ ja gbɔn, ali ja gbɔn church ji.
Wọ́n ní ṣọ́ọ̀ṣì yìí á wó, títì ti gbàbẹ̀.
Ye ɖɔ amisa he mi na xɔ sɛ ɖɔ ali na gbɔn flɛn.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kóra wọn jọ, wọ́n ní láyé ṣọ́ọ̀ṣì ò lè wó.
Ye wa gbɛ yeɖe kpli bo xo ɖɛ ɖɔ gbeɖe gbeɖe ali ma gan gbɔn fi.
Títì dẹ̀ ti mú wọn already.
Ye sɔ o jɔn di ali o gbɔn fi lɔ.
Wọ́n bá bẹ̀rẹ̀ àdúrà.
Bɔ ye bɛ ɖɛ yi o.
Wọ́n gbàdúrà ní alẹ́.
Ye xo ɖɛ to hwejayi.
Wọ́n kúrò church, wọn ò ṣe ìṣọ́ òru, wọn lọ sùn lé.
Ye damlɔn xwegbe.
Kó tó di àárọ̀ ọjọ́ kejì.
Hwenu e jɛ afɔnnu.
Ìyá bàbá ńlá ìyanu ṣẹlẹ̀.
Azɔnjiawu ɖaxo jɔ.
Ṣọ́ọ̀ṣì ti move kúrò níbi ó wà.
Amisa lɔ e sɛ do godo na eɖe.
Gbogbo building yẹn ó sì move sẹ́yìn.
Axɔ gbigba lɔ e sɔ gɔ sɛ do godo.
Ó sì fi àyè títì lẹ̀.
E sɔ ɖe ali otɛnmɛ goudron tɔn tɔn.
Àwọn tó fẹ́ wó ṣọ́ọ̀ṣì débẹ̀.
Ye mɛ e jlo na gba church lɛ. Ye ɖɔ he.
Títì ò mú ṣọ́ọ̀ṣì mọ́.
Ah, ali o ma sɔ gbɔn church ji ba mɔ.
Agbára ìgbàgbọ́ move church kúrò.
Yise, huhlɔn yise tɔn e dɔn amisa xɔ lɔ do godo.
A kan gbàdúrà lọ́jọ́ kan.
Mɛɖe lɛ xo ɖɛ gbe ɖokpo.
Bí àwọn èèyàn ṣe ń kọjá níbi ẹ ti ń gbàdúrà, àwọn èèyàn kọjá wájú church.
Mɛ lɛ to church amisa sin nukɔn gbɔn kọjá.
Anybody tó bá kọjá wájú church nígbà tí ń gbàdúrà yẹn lọ́wọ́.
Mɛɖekpekpe ɖe gbɔn amisa sin nukɔn kọjá.
Tó bá ti dé wájú church báyìí.
Ne jɛ church sin nukɔn le.
Ilẹ̀ ó máa dàgbọ́n mọ́ báyìí ni.
Ye ɖɔ nɛ mi jɛ church sin nukɔn le, ayigba nɔ to winwan.
Bọ́ ọ bá gbọ́jà lérí, ó ṣubú.
Ne yin ɖɔ a hɛn agban, agban na flɛ sɔn ta nɛ.
Ẹni tó gbómi lérí ṣubú.
Mɛ ze osin, sin flɛ sɔn ta nɛ.
Ibẹ̀ ni ẹ wà tí wọ́n fi parí àdúrà.
Ye tin to flɛn bɔ ɖɛ lɔ do fo.
Agbára ń bẹ bíi tàtijọ́.
Huhlɔn tin taidi hwehwenu.
Ó gba agbára lónìí.
A mɔ huhlɔn egbe.
Lọ́jọ́ kìíní àná.
To sɔ godo nɛ.
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì.
Hwenu vi Izlayɛli
tí wọ́n gba agbára. Wọ́n ní wọ́n gbàdúrà, ibi tí wọ́n wà mì tìtìtìtìtì.
Ye xo ɖɛ, fi ɖe ye te ye hwan gigigigi.
Mo retí ọjọ́ tí ìjọ gbàdúrà tí building ó mì tìtìtìtì, tí ó mì tìtìtìtì.
Un to nukun ɖo gbe gbe agun na xo ɖɛ bɔ oxɔ na hwan.
Ẹ̀bùn ìmúláradá wà ńbẹ̀.
Mi mɔ nunina azɔnhɛngbɔ tɔn.
Àwọn tọ́lọ́run fún ní ẹ̀bùn ìmúláradá.
Mɛ e Jiwheyɛwhe na nunina nɛ lɛ.
Bí Ọlọ́run ṣe ń lò wọ́n yàtọ̀.
Ɖe Jiwheyɛwhe ye zan gbɔn e gbɔnvo.
Wọ́n ní gbogbo ẹ̀yin oní cancer, ó yá ẹ tò báyìí.
Mi mɛ nyi awutu lele nɔ, cancer nɔ lɛ, mi to le.
Ẹ̀yin adẹ́tẹ̀, ẹ tò báyìí.
Mi sɛkunɔ lɛ, mi to le, mi to do ni ji.
Gbogbo ẹ̀yin oní HIV AIDS, ẹ tò báyìí.
Mi mɛ ɖo sida lɛ, mi to.
Gbogbo nǹkan tí ayé ń pè ní impossible, impossible, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, ẹni tó ní ẹ̀bùn ìmúláradá, Ọlọ́run wá lò, yóò ṣeé ṣe.
Mɛ awutu ɖe ayihɔn ɖɔ ma vi gbigbɔ, mɛ ɖo gbigbɔ azɔnhɛngbɔ tɔn, e na hɛn gbɔ.
Lábẹ́ ẹ̀bùn yìí, there is solution to every problem.
To ehe glɔ wɛ mi mɔ solution na tukla lɛ kpo.
Èyí tó parí ẹ̀ ní iṣẹ́ ìyanu.
Ehe gbɔn godo wɛ nyi azɔnjiawu.
Yóò ṣẹlẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, yóò máa ṣẹlẹ̀, yóò máa ṣẹlẹ̀, yóò máa ṣẹlẹ̀, yóò máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀.
E na jɛ jijɛ ji, jijɔ ji.
Ẹ má gbàgbé, ẹ̀bùn ni o.
Nunina wɛ.
Láti inú ìpinnu àti oore ọ̀fẹ́ Ọlọ́run ló ti ń wá o.
Sɔn gbemima Jiwheyɛwhe tɔn kpodo lɛblanu tɔn kpo mɛ e tɔn sɔn.
Àánú ló bá dé o.
Lɛblanu wɛ hɛn wa.
Kì í ṣe nípa iṣẹ́ o.
E ma nyi azɔn.
Kì í ṣe nípa akitiyan ẹ̀dá o.
E ma nyi tukla jɛ gbɛtɔ tɔn.
Bọ́ ọ bá ní, "Ah, mo fẹ́ràn ẹ̀bùn báyìí báyìí."
Nɛ a ɖɔ a, un jlo gbigbɔ lele.
Àwọn kan ní wọ́n máa ń ṣe mistake yẹn.
Mɛɖe lɛ wɛ nɔ bayi.
Wọ́n ní irú ẹ̀bùn báyìí làwọn fẹ́. O ò lè choose ẹ̀bùn tó fẹ́.
A ma gan ɖe ɖewe, a ma gan ɖe nunina na ɖewe.
Nígbà tí ẹ̀mí bá wọnú ẹ̀ tí iná bá ràn.
Eyin ɖɔ gbigbɔ biɔ yɛ mɛ bɔ ozo jɛ azɔn.
Ẹ̀mí yẹn fúnra ẹ̀ ní ó mọ irú ẹ̀bùn tó tọ́ sí wọ́n tó yẹ kó lò.
Gbigbɔ lɔ mɛ ɖe wɛ na nyɔ nunina ke nkɔ e gan na we.
Ẹ̀bùn tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tá a rán ọ.
Nunina e sɔgbe kɛ azɔn e devizan ye zɔn we.
Ẹ̀bùn tó ní ṣe pẹ̀lú kádàrá rẹ.
Nunina ke sɔgbe kɛ hɛndowa towe.
Òun ló mọ ẹ̀bùn tó wọ́n fún ọ tí àyànmọ́ rẹ yóò fi ṣẹ láyé.
Wɛ nyɔ nunina ke na na we bɔ hɛndowa towe na do cɛ.
O lè sọ pé ẹ̀mí níwọ̀n tí mo fẹ́ dẹ̀, ọ́ kàn pa àwẹ̀ tó ikú ni.
A ma gan ɖɔ nu lele wɛ un jlo, a na bla nu tata.
Tó bá rí àwọn tí Ọlọ́run lò fún iṣẹ́ ìyanu, wọ́n ṣe copy.
Eyin ɖɔ a mɔ mɛ e Jiwheyɛwhe zinzan na azɔnjiawu lɛ, a ma gan photocopie.
Ẹni tí Ọlọ́run lò láti mọ ẹ̀mí yàtọ̀ kò ṣe copy.
Mɛ e Jiwheyɛwhe zan na do nyɔ gbigbɔ do vo, a ma gan photocopie.
Ìgbìmọ̀ àwọn àjẹ́ wọ́n rán ẹnìkan láti Jos pé kó lọ sí Èkó, kó lọ mú ìránṣẹ́ Ọlọ́run kan balẹ̀.
Ye sɛ mɛɖe sɔn ze kpɛ mɛ sɔn Jos wa yi Awɔnlin ɖɔ ni wle mɛɖe.
Wọ́n dẹ̀ ti wá dúró sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì ìránṣẹ́ Ọlọ́run tó wọlé.
E wa nɔte to amisa nukɔn hwɛkpo yɛwhenɔ do wa.
Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe jáde nínú mọ́tò báyìí.
Ɖe yɛwhenɔ tɔn sɔn mɔto mɛ le.
Tó fẹ́ wọ church.
Bo ja biɔ church mɛ.
Bó ṣe fojú hàn báyìí.
Ɖe mɔ le.
Ẹ̀mí rọ́ lù ú.
Gbigbɔ jɛ ji.
Ó ní wọ́n rán mi ní o, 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 wọ́n rán mi ní o,
Ye sɛ mi do, ye sɛ mi do. Ozo, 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 ozo.
Ìránṣẹ́ Ọlọ́run pé kí ló ṣe é?
Etɛ wa we?
Ta ló rán ẹ?
Mɛ zɔn we?
Iṣẹ́ wo ni wọ́n rán ẹ?
Mɛ sɛ we do?
Iná ràn nú ẹ lónìí.
Ozo na sɔ awu xia to yɛ mɛ egbe.
Wọ́n gbé ẹnìkan dìgbàdìgbàdìgbà.
Ye sɛ mɛɖe gligli.
Ó di ṣọ́ọ̀ṣì.
Bo wa church mɛ.
Wọ́n kún lókun ni.
Ye zan bote nɛ.
Ó ti ya wèrè tán yẹ́nyẹ́.
Ye jlɛ bote go hun ta do kpete.
Wọ́n ní pé kí ìránṣẹ́ Ọlọ́run tó ìbàdí gbàdúrà fún.
Bɔ ye ɖɔ de Mawu pasteur ni xo ɖɛ nɛ.
Ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n Ó di ìránṣẹ́ Ọlọ́run lónìí. Ó di ìránṣẹ́ Ọlọ́run. Ó di alágbára lónìí.
A lɛzun huhlɔnnɔ.
Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe rí, bó ṣe wojú ìránṣẹ́ Ọlọ́run.
Ɖe mɔ yɛwhexoɖɔtɔ le, Mawuzɔnwatɔ le.
Ìránṣẹ́ Ọlọ́run, what is wrong with you?
Mawuzɔnwatɔ kan, etɛ wa we?
Kí ló ṣe?
Etɛ wa we?
Ta ló sọ ọ́ dà báyìí?
Mɛ hɛn we zun le?
Má ṣiwèrè mọ́.
Ma sɔ.
Ṣọ́ra ẹ, ṣọ́ra rẹ o.
Cɔ ɖewe, ma sɔ ahunta blo.
Má jẹ́ tó gbọ́ kó o ṣiwèrè.
Ma tun, ma ɖike ma sɔ se ɖɔ ahunta blo.
Máa lọ.
E ya do yi.
Wọ́n kàn tún kùn lára ẹ̀ ni.
Ha ɖokpo lɔ ye tun kan sɔn e go.
Ó ní níbo mo wà?
Ah, e ɖɔ fitɛ un te?
Níbo mo wà?
Fitɛ un te?
Ẹnìkan.
Mɛɖe.
Mọ́tò gbá pàà.
Mɔto gba ɛ gbo.
Ọmọ ọdún 10.
Ovi xwe 10 mɛ vi.
Ó sì pieces ẹ̀ sílẹ̀.
Bɔ mɔto fun i yɛlɛ yɛlɛ do kɔ mɛ.
Ènìyàn Ọlọ́run ń lọ.
Ó ń wàásù lọ tiẹ̀.
Mɛɖe Mawu tɔn to yɛhwe ɖɔ ji.
Olúwa ní sáré.
Oklunɔ ɖɔ do wezun.
Lọ jí dìde.
Bo yi fɔn vi enɛ.
Ẹni tí wọ́n ti pa.
Mɛ mɔto hu.
Tó gé sí méjì ẹ.
Bo sɛn do awe.
Ó gbọ́ sáré lọ jí dìde.
E se do wezun bo yi hwlɛngan.
Ló bá dẹ̀ sáré girigirigiri. Ló bá dẹ̀.
Bo do wezun bo jɛ finɛ.
Ó yá, jí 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 jí.
Bo ɖɔ eya fɔn, fɔn, fɔn.
Àwọn èèyàn péjọ.
Mɛ lɛ do wezun wa.
Bóyá ará ilé rẹ̀ ni ẹni yìí o, ó ti ya wèrè, ẹnu kó rí lásán ó sì ti ya wèrè.
Bɔ ye ɖɔ ha, dawe e ko hun ta ɖu wɛ.
Jí jí jí.
Bɔ ye ɖɔ fɔn, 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 fɔn.
Lójú ẹsẹ̀.
Alokpo lɔ.
Gbogbo ibi tó ti gé, ó dẹ̀ sọ́ra wọn.
Agbasa e ko ja lɛ.
Adẹ̀ adẹ̀ jọ.
Ye jɛ winwan ji, ye jɛ winwan ji, bo jɛ kpikpe ji, bo jɛ kpikpe ji.
Ló bá dìde jókòó.
Bɔ e ci te sin ayi.
Láriwo bá ta.
Bɔ zingidi jɔ, axwa ɖɔ nu.
Ènìyàn Ọlọ́run kan travel.
Mɛɖiɖe ɖe e tɔn wɛn.
Kó tó dé, ó lọ ṣèsọjí.
E yi wa, e yi bayi zan ɖe hwɛkpo na E yi bayi zan ɖe azan 10.
Ìsọjí ọjọ́ 10. Miracle bẹ̀rẹ̀ láti òní lọ.
Amen. Azɔnjiawu bɛ sɔn egbe.
Ìsọjí ọjọ́ 10 ló lọ ṣe.
E yi bayi devizɔn azan 10 tɔn.
Kó tó ọjọ́ tó kúrò lé, alẹ́ ọjọ́ yẹn nìyá ẹ̀ kú.
Gbegbe ɖe tɔn sɔn xwegbe, hwejayi gbe lɔ gbe wɛ iya etɔn ku.
Wọ́n wá pè pé ìyá ti kú o.
Ye ylɔ bo ɖɔ iya towe ku mɔ.
Ó ní ìyá òun kẹ̀?
E ɖɔ iya ce?
A jọ sọ báyẹn.
Ma ɖɔ ɖo mɔ.
Mi ò lè torí pé ìyá mi kú, ẹ daṣọ bò.
Mi cyɔn avɔ do e.
Ẹ má gbé lọ mọ́ṣúárì o.
Ma ze yi.
Yóò ti rà tó dé o.
Ma ze yi morgue blo.
Ó ní ẹ daṣọ bò, ó ní kò lè rà.
Mi cyɔn avɔ do e, nuɖe ma wa ɛ.
Ẹ daṣọ bò dè mí.
Mi cyɔn avɔ do e, nɔte kpɔn mi.
Ó dẹ̀ parí ìsọjí ọjọ́ 10 tó lọ ṣe.
Bɔ e fo devizɔn azan 10 tɔn.
Ó dẹ̀ padà délé.
E wa jɛ xwegbe.
Ó dẹ̀ lọ bí màmá ẹ̀ wá.
E sɔ yi finɛ.
Èyí tó funny jù ni pé wọ́n tilẹ̀kùn mọ́, màmá yẹn ti rò pé yóò ti rà, yóò ti rùn, yóò ti kegun.
Ye sun hɔn do e.
Yẹn bá fún un ní kọ́kọ́rọ́.
Bɔ ye ze hɔngan nɛ, e to wannu bɔ ye ze hɔngan nɛ.
Ìwọ ló ní a má gbé lọ mọ́ṣúárì.
Yɛ wɛ ɖɔ mi ni ma ze yi fi ɖe blo.
Ó sì ní a má fún ọ lábẹ́rẹ́.
A ɖɔ mi ni ma do
nyɛn. Máa fún ọ lábẹ́rẹ́ ní abẹ́rẹ́ ti daṣẹ́lẹ̀.
Mi lɛ tɛ do nyɛn nɛ e ma kpo gbɛ.
Kọ́kọ́rọ́ rè.
Eya hɔngan ɖie.
Ó dàbí ọ̀rọ̀ Jésù, ẹni ká lọ wò wá wo bí a tẹ́ sí ó ti ń rùn.
O to wannu.
Wọ́n bá fún kọ́kọ́rọ́.
Ye yi hɔngan.
Ló bá ṣílẹ̀kùn.
Bɔ e hun.
Ló bá rí ìyá ẹ̀. Ó ṣí aṣọ.
E hun.
Bí ẹ ṣe tẹ́ ìyá ẹ̀ síbẹ̀ náà ló ṣe wà.
Ɖe ye te bo do ku mɔ e sɔ kpo te.
Nǹkan kò ṣe, kò rùn, kò ṣe kan, ṣùgbọ́n ó sì kú bẹ́ẹ̀.
Nuɖekpekpe ma wa ɛ, agbasa lɔ ma gble.
Ó wá gbá màmá ẹ̀ pẹ́pẹ́pẹ́.
E wa ɖi alɔ ɛ kpakpakpakpa.
Màámi.
Iya, iya ce.
Ṣé bí ìwọ ló bomi fún mi tó ní wọ́n lọ ni wọ́n bọ̀ ni?
E ma yɛ wɛ da sin bo ɖɔ ma yi bo wa, yɛ ko ɖe ami ma yi bo wa bo gɔ ganji.
Ta ló pa ẹ́ kí n tó dé?
Mɛ wɛ hu we hwɛkpo do gɔ?
A fẹ́ dójú ti Ọlọ́run mi.
Ye ja do winyan.
Màmá dìde jọ̀ọ́.
Ye ɖɔ ya ci te. Ci te.
Ọmọ rẹ ti dé.
Ovi towe gɔ.
Ìwọ ló wá oúnjẹ fún mi. Oúnjẹ rẹ mo fẹ́ jẹ.
Yɛ wɛ na bayi nuɖuɖu ma na mi.
Màmá bá dìde.
Bɔ iya tɔn ci te.
Ọmọ mi, ó káàbọ̀.
Ah, ovi ce Ovi ce káàbọ̀.
káàbọ̀. Ṣé dáadáa ló dé? Ṣé dáadáa ló dé?
A gɔ ganji a?
Ṣé dáadáa ló dé?
A gɔ ganji a?
A kò sì wá máa wò ó.
Wa kpɔn ma mɔ.
O ti dé ní ògo.
Un ko biɔ gigo mɛ mɔ.
Kí ló dé tó dá padà?
Etɛwutu a sɔ Mama, jo nyɛ do jare, gigo zɔn ma wo gbe gba.
Màmá, fi ìyá lẹ̀ jọ̀ọ́, sọ fún Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Ẹ̀yin èèyàn náà.
Mɛ ce lɛ.
Lónìí iná ràn nínú ẹ̀.
Amen. Egbe miyɔn na sɔ awuya to xo towe mɛ.
Bọ́lọ́run ṣe é ṣe látijọ́ rèé.
Ɖe Jiwheyɛwhe to wiwa ɖo xo hwenu ɖayi ɖie.
A ò rí ìyanu mọ́ torí pé Ẹ̀mí Mímọ́ ò sí nínú church.
Mi ma mɔ azɔnjiawu ba na gbigbɔ wiwe ma church mɛ.
A ò fààyè gbà mọ́.
Mi ma nɛ tɛnmɛ.
Ìránṣẹ́ Ọlọ́run kan wà.
Devizɔnwatɔ ɖe tin.
Tí wọ́n bá gbé afọ́jú wá sọ́dọ̀ rẹ̀.
Eyin ɖɔ ye ze nukuntɔnnɔ wa de.
À ń pè ní Wigglesworth.
Ye ylɔ ɖɔ Wigglesworth.
Ẹ̀sìn afọ́jú ni wọ́n bí o.
Ye ze nukuntɔnnɔ wa.
Ẹ bá gbàdúrà fún.
Mi xo ɖɛ na mi.
Ìwọ wá afọ́jú.
Yɛ tun nukun.
Láti inú oyún.
Tɔn sɔn xomɛ.
Ta ló sọ dà báyìí?
Mɛ hɛn wezun de?
Iṣẹ́ Ọlọ́run mi kọ́ lélẹ́yìí.
Azɔn Mawu.
Ó ṣe lè fọ́jú.
E ma yin azɔn Mawu tɔn.
Kí ló wá wáyé sí?
Etɛ a wa ayɔn mɛ?
A wá rí gbogbo nǹkan tó dáa láyé.
Bɔ a ma mɔ nu e nyɔ.
Èṣù má jẹ̀bi o.
Lɛgba nylan mɔ.
Yóò kàn wo ní gbàjú gbọ̀.
E na yi tomɛ na gboza.
Yóò yọ lójú ẹ̀.
E na hun nukun.
Ojú tuntun sì jáde.
Nukun yɔyɔ na sɔ tɔn do go.
Tí a bá gbé aboyún wá.
Ne ye ze xoxonɔ wa.
Ẹ bá gbàdúrà fún o.
Mi xo ɖɛ.
Ọdún 15 rèé o.
Xwe 15 ɖie o.
Kò rí ọmọ bí o.
E ma ji mɔ.
Ìwọ lóyún ọdún 15.
Yɛ mɔ xo xwe 15.
Àbí nǹkan ń ṣe ọ́ ní o ṣe lóyún ọdún 15?
Abi nuɖe wa wɛ a sɔ xo xwe 15?
Oyún oṣù 9 ṣe dọdún 15.
Aha, sun 9 tɔn a lɛ zun xwe 15.
Ìyà ó ti jẹ ọ́.
A ko jiya mɔ. E na sɔ afɔ adɔgo lɔ bo.
Yóò kàn ju ìpá sí níkùn.
E gan sɔ afɔ adɔgo lɔ.
Tó bá dán irú ẹ̀ wò.
Láì ní agbára.
Eyin ɖɔ akple mɔnkɔtɔn kpo ma ɖo huhlɔn.
Á kàn ju ìpá kan gbọ́ sí ikú níkù.
E na sɔ afɔ adɔgo lɛ kpo.
Ẹ mú lọ ilé ìwòsàn mi kó lọ bímọ.
Mi ze yi dɔn ni ji vi.
Kò lè pé ìṣẹ́jú 10 yóò bí tó bá wà nínú ẹ̀.
E ma xo cɛju 10 na ji vi.
Mo fẹ́ lọ close ọ̀rẹ́.
Un ja do lɔ te.
Gbọ́ eléyìí.
Se.
Sórí gbogbo ẹ̀bùn yìí.
Nunina he lɛ kpo.
Fún jèrè ọkàn ni.
Na do ɖu alindɔn wɛ.
Káwọn èèyàn lè mọ̀ pé Ọlọ́run táwọn ń sìn, Ọlọ́run tó wà láàyè, kì í ṣe Ọlọ́run òkú.
Na mɛ lɛ ni do yɔn ɖɔ Jiwheyɛwhe sɛn mi te, Jiwheyɛwhe to gbɛ wɛ, e ma yin ociɔ.
Wípé sàárè Jésù kò sí èèyàn ńbẹ̀.
Ɖɔ ye yi yɔdo Jesu tɔn kɔn, ye ma mɔ gbɛtɔ flɛn.
Kò sí èèyàn, ẹni Olúwa ti jíǹde, agbára jíǹde wà nínú ìjọ síbẹ̀ títí di òní.
Jesu ko fɔn sɔn ciɔ lɛ mɛ, huhlɔn fɔnsɔnkun tɔn e to agun mɛ kaka jɛ.
Orin àìnítìjú tá a máa kọ, Ọlọ́run ṣe bẹbẹ bíi tàtijọ́, àwa là sin bàbá bíi tàtijọ́. À ń bẹ̀rẹ̀ sí sin bàbá bíi tàtijọ́ báyìí.
Ohan he mi nɔ ji mi na ɖiɔ han lɔ, mi nɛ jɛ nu xoxo lɛ bayi ji.
Ó ní èmi ti pinnu láti rí èrè Olúwa ní ilẹ̀ alààyè.
E ɖɔ nyɛ ko mɔ gbe na do mɔ ɖagbe Oklunɔ tɔn to ayigba
gbɛnɔ tɔn ji. Máa fi ọdún pàṣàpò kánárì náà ṣàpò. Máa fi ojú mi rí miracle láyé mi.
Na nukun ce na mɔ ɖagbe susu to ayihɔn ce mɛ.
I am born for miracles.
Ye ji mi na azɔnjiawu.
A ti gbé mi kalẹ̀ fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu.
Ye ze mi do te na azɔnjiawu kpo azɔn huhlɔnnɔ lɛ kpo.
Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run fi fún mi.
Kpo ovi e Jiwheyɛwhe na mi lɛ.
Ó ní wọ́n wà fún àmì àti ìyanu nínú.
Ye tin na xia kpo azɔnjiawu kpo.
Àwọn èèyàn ò ní gbàgbọ́ mọ́ ọ̀bá rí nǹkan kan.
Mɛɖe lɛ ma na yise adavo ye mɔ nuɖe hwɛ.
Nígbà tí igi bá gbẹ lóòrùn, àwọn èèyàn tó ní igi ó wá túbá.
Hwenu e na atin xu do te, mɛ lɛ zɔn atin lɛ na wa litayi.
Élímà oṣó, ọjọ́ tó bá fọ́jú, àwọn aráalé rẹ̀ ó mọ̀ pé Jésù wà láàyè.
Hwenu e na Elima azetɔn, hwenu e tun nukun, mɛ etɔn lɛ na yɔn ɖɔ Jesu tin to gbɛ.
Ó ti ń gbé mi wìwì. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi báyìí. Nígbà tí iná bá ràn.
Hwenu ye omiɔn wa.
Mo fẹ́ fún ọ lápẹẹrẹ àwọn tí iná gbà nínú wọn.
Un jlo na na we akpajlɛ.
A wá wọnú àdúrà lọ.
Mi na xo ɖɛ.
La bá parí ẹ̀.
Mi na fo.
Èlíjà.
Elija.
Èlíjà ni.
Elija.
Bí mo bá jẹ́ èèyàn Ọlọ́run.
Ne yin mɛɖe Jiwheyɛwhe.
Iná lórí yín.
Omiɔn to mi ji.
Ẹ̀yin mo lẹ ti ń bọ̀ tẹ́ ẹ̀ lókun lọ́rùn.
Fitɛ mi tɔn sɔn ma ɖo kankɔ?
Iná jó yín dànù jáde.
Eya yi omiɔn ni fiɔ.
Iná dé.
Miɔn wa.
Káwọn èèyàn lè mọ̀ pé wọ́n ló rán mi, ó yá.
Na mɛ lɛ do yɔnɛn ɖɔ yɛ wɛ zɔn mi.
Iná dẹ̀ sọ̀.
Eya sɛ miɔn do.
Ẹ wo Èlíṣà.
Elisha lɔsu.
Ṣé ordinary èèyàn ni ẹ máa rán sọ́jà 300 kan lọ mú?
Be gbɛtɔ tata wɛ ye nɔ sɛ militaire 300 do ɖɔ ni wle wa?
Àwọn náà ti mọ̀ pé ẹni tó ń lọ kò yí sẹ̀rẹ̀ rírọ̀.
Ye lɔsu yɔnɛn ɖɔ mɛ wle gbe mi jɛ ye ge e ma bɔawu.
Wọ́n wá load wọn pẹ̀lú AK-47.
Ye wa bɛ ye, ye wa charger yetɔn kpo so ɖaxo ɖaxo kpo.
Ẹ lọ mú wá.
Mi wle wa.
Ẹni tó mọ àṣírí wa láti orílẹ̀-èdè míì.
Ye mɛ to ashiri mitɔn ɖɔ na to ɖevo.
Yaba dé.
Bɔ ye wa.
Jẹ́bọ́ sọ̀rọ̀ àdúlé.
Bɔ ye lɛ do xɔ lɔ.
Ìránṣẹ́ rẹ̀ wá jọ wá gbójú wọlé láti òkè.
Devi etɔn wa kpɔn bo ɖɔ ɖɔ.
Bàbá, wọ́n dé o, ogun dé o.
Ah, pasteur, ye wa mɔ, okun wa mɔ.
Ẹ náà wo.
Ye mɛ lɛ?
Ó ní Ọlọ́run máa sí lójú kó lè mọ̀ pé àwọn tó wà pẹ̀lú àwa ó ju àwọn tó wà pẹ̀lú wọn.
Ah, e ɖɔ Jiwheyɛwhe hun nukun na vi e bo ni mɔ ɖɔ mɛ tin kpo mi kpo lɔ hugan mɛ e wa lɛ.
Ẹni bá dènà dè ọ́ látòní lọ.
Mɛɖekpekpe gbɔ ali na we.
Iná jó wọn dànù dànù dànù.
Ozo na fiɔ ye kɔn ayi wɛ.
Nígbà tó náà ó ṣí arákùnrin lójú.
Hwenu Jiwheyɛwhe hun nukun na Gehazi.
Ó kàn lọ jókòó ni.
E sinai kpowun bo gbɔjɛ.
Ló bá yọjú sí, ó ní ẹ.
Bɔ e tɔn.
Ta lẹ̀ wá?
Bo ɖɔ mɛ din mi ɖe?
Èlíṣà là wá.
E ɖɔ Elisha din mi ɖe.
Ẹ wo Èlíṣà.
Mi to Elisha din.
Ẹ jẹ́ á gbàdúrà.
Eya mi ni xo ɖɛ.
Wọ́n bá dijú.
Bɔ ye miɔn nukun.
Bẹ́ẹ̀ Èlíṣà lẹ̀ wá.
Elisha din mi ɖe.
Àwọn ò mú ẹjọ́ gbé ọ wá.
Ma na kplɔn mi jɛ fi e to.
Bí ẹ ṣe díjú báyìí, wọn ò lè la ojú wọn.
Ɖe ye miɔn nukun lɔ, ye ma gan hun nukun ba.
Wọ́n fọ́jú, wọ́n fọ́jú déwájú ọba Ísírẹ́lì.
Ye miɔn, ye tun nukun kaka jɛ axɔlu Izlayɛli tɔn sin nukɔn.
Èlíṣà kó wọn nígbèkùn, 300 sójà tìbọntìbọn láì gbé nǹkan kan lọ́wọ́. Ó kó pẹ̀lú ẹ̀mí mímọ́, ó kó wọn nígbèkùn déwájú ọba. Ìgbà tí wọ́n déwájú ọba.
Hwenu e jɛ axɔlu sin nukɔn, e kpo da hun nukun.
Ẹ lajú yín.
E ɖɔ mi hun nukun.
Wọ́n bá lajú.
Ye wa hun nukun.
Wọ́n bá rí wọ́n ti wà níwájú ọba Ísírẹ́lì.
Ye wa mɔ ɖɔ ye tin to axɔlu sin nukɔn.
Ó mà ṣe o.
Na ye na bayi ɖo?
Ògo sọnù.
Gigo bu.
Ògo sọnù.
Gigo bu.
Àwọn wòlíì wá ń lọ dọ̀bálẹ̀ níwájú gómìnà, ń lọ dọ̀bálẹ̀ níwájú chairman torí owó, torí envelope.
Yɛwhegan lɛ wa to koli jɛ na nɛnɛ politicien lɛ.
Ọba Ísírẹ́lì ní, bàbá mi o, bàbá ńlọba ń pe wòlíì nígbà ni.
To hwelɔnu axɔlu nɔ ylɔ woli ɖɔ baba.
Ó ní ṣé máa pa wọ́n?
E ɖɔ ma hu ye ya?
Ah, ah, ó sì á pọ́n.
Ah, na hu ye ɖo?
Fi hàn lẹ̀, fi hàn lẹ̀, lọ wá oúnjẹ fún wọn.
Mi ɖa nuɖuɖu na ye.
Bí mú ni à ń kì í bọ̀ níbẹ̀ ni wọ́n mọ̀.
Ah, yes sir.
Bí mímú ni ń kí oúnjẹ bọ̀ ní lẹ́nu wọn mọ̀.
Fi ye ɖu nuɖuɖu lɔ gbɔn ma tɛ mɔ do.
Wọ́n wá jẹun tán.
Bɔ E sɔ ɖu nugbo.
Ẹ padà sílùú yín.
Eya, mi gɔ do xwe.
Ẹ lọ sọ fẹ́ni tó rán yín níṣẹ́.
Mi sɔ na, mi ɖɔ na mɛ e zɔn azɔn mi ɖɔ.
Ò mọṣẹ́ rán.
E ma nyɔ o.
Ẹ̀yin náà ẹ mọṣẹ́ jẹ́.
Mi lɔsu ma nyɔ wɛn do.
Ẹ̀rọ tẹ̀tí alẹ́ lé wọn sáré.
Eya, wezun mitɔn.
Láti ọdún yẹn, Bíbélì wípé àwọn ará Síríà wọn ò gbógun ti Ísírẹ́lì mọ́.
Sɔn xwe lɔ mɛ, ahwan yetɔn ma sɔ wa Izlayɛli ba.
Tí iná bá ràn nínú ẹ.
Eyin ɖɔ miyɔn sɔ awuya to yɛ mɛ.
Ẹni tó gbógun tì ọ́ tẹ́lẹ̀.
Mɛ to ahwan ze kpe ɖ'ayi.
Fúnra ẹ̀ ní ọdẹ yìí ó túbá ńgbà ó bá rí ogun tó rí
Ewɔsu wɛ na lɛkɔ bo na bɛ wezun.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Nígbà tá a dé Ìṣe Àwọn Àpọ́sítélì 17 ẹsẹ̀ 6.
Hwenu mi jɛ Walɔ Apɔsteli lɛ tɔn ta 17 afɔ 6.
Wọ́n ní àwọn tó dorí ayé kodò ti dé yìí o.
Ye ɖɔ mɛ hwla ayihɔn lɛ ko wa mɔ.
We are sending you out by the Spirit to turn the world upside down.
Mi sɛ we do, mi sɛ we do ayihɔn mɛ na do do kɔ do na ayihɔn.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Ní ọdún tí Charles G. Finney tó di ọmọ Ọlọ́run lọ́dún kan ṣoṣo.
Hwenu e Charles Finney lɛzun ovi Mawu tɔn.
Ìtàn fi yé wa pé ó gbàgbọ́ láàárọ̀, ó gbẹ̀mí mímọ́ lálẹ́.
Otan lɔ ɖɔ na mi ɖɔ e yise to afɔnnu bo mɔ gbigbɔ wiwe yi to hwejayi.
Láàrin ọdún àkọ́kọ́ tó gbàgbọ́.
To xwe tintan mɛ he yi.
Ènìyàn 100,000 ló jèrè fún Jésù.
Gbɛtɔ 1000. Gbɛtɔ 1000 wɛ o.
Evan Roberts ní 1904.
To mɛ sin yinkɔ e ylɔ nɛ to 1904.
Tó bá fẹ́ wọ ìlú kan.
E ɖɔ e ja biɔ to ɖe mɛ.
Tó bá ti kù 10 kilometres.
Nɛ ɖɔ e kpo.
Kó dé ìlú yẹn.
Nɛ ɖɔ e kpo.
Ẹ̀mí mímọ́ ti lọ bà lé ìlú yẹn.
Nɛ ɖɔ e kpo mɛtru 10 wɛ kpo na do biɔ to lɔ mɛ. Gbigbɔ wiwe na biɔ to lɔ mɛ.
Wọn ò ní lè sùn mọ́. Ẹ̀mí mímọ́ á lé wọn jáde kúrò nínú yàrá, wọ́n wà wájú ìta, àtọba àti ìjòyè. Wọ́n máa gbàdúrà ní wọn ò mọ tó fẹ́ ṣe.
Gbigbɔ wiwe na nya mɛ lɛ tɔn jɛ gbangba bɔ ye na to ɖɛ xo.
Queen of Scotland, olórí ìjọba Scotland, ó ní òun bẹ̀rù àdúrà John Knox ju gbogbo sọ́jà tí ń bẹ ní orílẹ̀-èdè yẹn lọ.
Dawe axɔlu ɖe, e ɖɔ emi ɖibusi yɛ Mawuzɔnwatɔ sin oɖɛ hugan ahwangan to emitɔn tɔn.
Kí lẹ̀ ní àdúrà John Knox?
Etɛ wɛ nyi oɖɛ etɔn?
Fún mi ní orílẹ̀-èdè Scotland, bí ò rí bẹ́ẹ̀, máa kú sí ọ lọ́rùn.
Oklunɔ, na mi oto ehe blebu, e ma mɔ na ku do kɔ na we.
Ọlọ́run ò jẹ́ kí John Knox kú sí lọ́rùn.
Jiwheyɛwhe ma ɖike bɔ e ku do kɔ nɛ.
Ó fún un ní odidi orílẹ̀-èdè rẹ̀.
E ze oto lɔ do alɔ mɛ.
Ṣé kò wá sí wòlíì kan tó lè gba Nàìjíríà lẹ̀ ni?
Be ɖɔɖayiɖɔtɔ ɖe ma tin bo gan hwlɛn Nigeria sɔn.
Pariwo lásán, ariwo lásán.
Mi to axwa do Nigeria tata.
Ẹ wá sórí òkè, ẹ wá gbàdúrà.
Mi wa soji bo wa xo ɖɛ.
Ẹ wá rí mi, ẹ wá gbàdúrà.
Mi wa mɔ mi, mi wa xo ɖɛ.
Kòrónà lé gbogbo wa wọlé.
Bɔ corona to akan, e su hɔn na mɛ lɛ kpo.
Ó ní àwa kò rí àmì wa.
E ɖɔ miwlɛ ma sɔ mɔ xia
mitɔn. Ó ní kò kàn wá sábúrú sábúrú sílẹ̀. Ó ní kò sí wòlíì kankan.
E ɖɔ ɖɔɖayiɖɔtɔ.
Ṣé bá ṣe máa bá lọ rèé?
Yɛwhegan ma tin.
Kò wá sí ẹni tí ẹ̀mí Ọlọ́run ó bà lé.
Mɛɖe ma tin bɔ gbɔjɛ
tɔn na jɛ. Yóò sọ pé ẹ kó gbogbo àwọn ní kòrónà yẹn wá.
Bɔ e ɖɔ mi bɛ corona wa.
Ẹ ó mọ̀ pé wòlíì ń bẹ ní Nàìjíríà.
Bɔ mi na yɔnɛn ɖɔ woli tin to Nigeria.
Mo gbọ́ nípa John Hyde.
Un se gbɔn John Hyde dali.
Wọ́n wá tún orúkọ rẹ̀ kọ́ pè ní Prince Hyde.
Ye wa ylɔ ɖɔ Prince Hyde.
Ó gbàdúrà títí ọkàn rẹ̀ fi yí kúrò ní apá òsì, ó yí sí apá ọ̀tún. Àdúrà. Ó yí kúrò.
E xo ɖɛ kaka ahunkɛn tɔn lilɛ sɔn aɖusi bo gɔ jɛ amiɔn.
Ọkàn sá kúrò níbi ó wà, ó yí síbòmíì.
Ahunkɛn sa sɔn hɔn sɔn fi ɖe te bo jɛ fi ɖevo.
Ẹ̀yin ará.
Mɛ ce lɛ.
Edward Jonathan.
Edward Jonathan.
Tó wàásù, sinners in the hands of an angry God.
E ɖɔ yɛwheko ylandɔnɔ to alɔ Jiwheyɛwhe xomɛgbletɔ tɔn mɛ.
Ibi ó ti wàásù lọ́wọ́.
Fi ɖe to yɛwhexo ɖɔ te.
Ọlọ́run ṣí ojú gbogbo àwọn tí ń gbọ́ wàásù.
Jiwheyɛwhe hun nukun na ye mɛ to yɛwhexo se.
Wọ́n wá rí i pé gbogbo ibi táwọn wà ti gbiná, inú iná làwọn wà, inú ọ̀run àpáàdì.
Ye wa mɔ ɖɔ olɔn zo mɛ wɛ ye te.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí fò mọ́ òpó ṣọ́ọ̀ṣì.
Bɔ ye.
Ní pariwo iná o, iná o, iná o.
Ye jɛ axwa do ji ozo, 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 ozo.
Edward Jonathan gan ò mọ tí ń ṣẹlẹ̀ ní.
Dawe lɔ lɔsu gbɔn ma yɔn Ye axwa do ozo, ozo.
nu e jijɔ. Pariwo iná, iná, iná. Ènìyàn ló rí gbàlà lọ́jọ́ yẹn pẹ̀lú ìwàásù ẹyọ kan.
Gbɛtɔ susu wɔbuwɔbu wɛ mɔ hwlɛngan gbe lɔ.
Kí Edward Jonathan tó lọ wàásù yìí, ó gbàdúrà fún odidi wákàtí 17, 17 hours for one message.
E nɔ xo ɖɛ cɛju, e nɔ xo ɖɛ ganxixo 17 wɛ kpo nɔ ɖɔ yɛwhe ɖokpo.
Gbogbo wọn pariwo Ayọ̀ Babalọlá, Ayọ̀ Babalọlá. Níbo la tún ti rí Ayọ̀ Babalọlá?
Mi mɛ kpo to axwa do Joseph Ayọ̀ Babalọlá.
Ọlọ́run Èlíjà ò rán iná wá, Ọlọ́run Èlíjà ò rán.
Jiwheyɛwhe Elija tɔn, sɛ miyɔn do.
Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan.
Jiwheyɛwhe ɖɔ na mi.
Wọ́n lè pariwo Ọlọ́run Èlíjà, Ọlọ́run Èlíjà, Èlíjà Ọlọ́run dà, a rí Èlíjà Ọlọ́run mọ́ ni ò jẹ́ iná sọ̀kalẹ̀ mọ́. Ọlọ́run ní ọjọ́ tó bá tó rí Èlíjà, ó ní iná tó sọ̀kalẹ̀ bíi tàtijọ́, kò sí Èlíjà mọ́.
Jiwheyɛwhe ɖɔ mi to axwa ce To Jiwheyɛwhe Elija tɔn, e ɖɔ emi ma mɔ Elija lɔ hwɛkpo na do jɛ te wa, gbegbe ɖe emi mɔ Elija ɖevo, emi na jɛ te.
Babalọlá lọ wàásù nílùú èbó láì wọ bàálù.
Babalọla e yi ɖɔ yɛwhexo to yovotomɛ ma do agahun.
Ẹ̀yin èèyàn mi, wọ́n retí wa London.
Ye to, mɛ ce lɛ, ye to te kpɔn mi to London.
Aago 5 ló fẹ́ lọ lù yìí.
Gan 5 ɖie jlo na xo e.
A sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sọjí mẹ́ta aago 6.
Mi sɔ jlo na bɛ azɔn to dɔn gan 6 mɛ.
A gbọ́dọ̀ late o.
Mi ma ɖo na gbɔ hwenu mɔ.
Lórúkọ Bàbá, tọ́mọ àtẹ̀mí Mímọ́.
To yinkɔ Otɔ, Vi, Gbigbɔ Wiwe tɔn.
Ẹ̀mí Mímọ́.
Gbigbɔ Wiwe.
Ẹ gbé wọn fò.
Eya ze mi.
Yam.
Fia.
Wọ́n lè bára wọn ní London.
Ye sɔ mɔ yeɖe to yovotomɛ.
Àwọn kan wà tí wọ́n bá láyé kọjá, 100 ọdún lẹ́yìn tí ẹ ti lọ, ẹ̀ ní rí wọn.
Na mɛɖe lɛ tin lɛ ye jo ayihɔn do, ma gan sɔ mɔ ye ŋutɔ tɔn lɛ ba.
Babalọlá tó ń gbàdúrà, tó ń líìdì àdúrà ní alẹ́ Sunday.
E to ɖɛ na to hwejayi sɛgbe tɔn.
Láti aago 7, á sọ fọ́lọ́run, á sọ fọ́lọ́run, á sọ fọ́lọ́run, aago 10 lù, á sọ fọ́lọ́run, aago 12 lù. Náà àwọn ìjọ bá ń dínkù, náà ìjọ bá ń sá lọlé títí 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 ló fi kù àwọn alàgbà nìkan. Àwọn alàgbà nìkan jẹ́ bíi márùn-ún. Á sọ fọ́lọ́run, á sọ fọ́lọ́run, wọ́n wá sàdúró tì pé ńgbò ni bàbá parí àdúrà? Ilẹ̀ Monday mọ́, á sọ fọ́lọ́run. Ilẹ̀ Monday ṣú, á sọ fọ́lọ́run. Àárọ̀ Tuesday, á sọ fọ́lọ́run. Nígbà tó ọjọ́ Wednesday lónìí, Jésù Kristi Olúwa wa, àmín. Ah, ṣé ẹ bínú pé mo pẹ́ díẹ̀? Wọ́n ní bàbá.
E bɛ ɖɛ nina sɔn sɛgbe sin hwejayi. Mi na ɖɔ na Oklunɔ, nukun nyɔ, mi na ɖɔ na Oklunɔ, nukun nyɔ, mi na ɖɔ na Oklunɔ. Kaka gan 10, gan 2 xo zan mɛ, kaka ayihɔn jɛ mardi, lundi, ayihɔn jɛ mardi. Agun lɛ kpo yi xwe, ayihɔn jɛ mercredi, wɛ kpe wa hun nukun bo ɖɔ: Jesu Oklunɔ mitɔn, be ma kplɔn mɛ ɖɔ un dɛn kpɛɖe ya?
Aago mélòó lù náà? Ẹ bá ń gbọ́ aago.
E wa ɖɔ, mi kpɔn gan bo gan.
Bàbá, ọ̀rọ̀ aago kọ́, ọ̀rọ̀ ọjọ́ ni ẹ máa sọ. Ìjẹrin la ti wà níbí, àwọn akẹ́kọ̀ọ́ tí ní.
Mi wɛ ma kpɔn gan ba, sɔn azan nɛ ɖie gbɔn mi o fi.
Torí àtọ̀fẹ́ kọjá pé ńgbà bá gbàdúrà fẹ́ kàn tó kú òrálà ni mo bí ẹ lọ.
Mi mɛ yi
ɖɔ. Dìde dúró, dìde dúró, dìde dúró, dìde.
Wɛ